Abẹ́ ò tí ì rí ìyanu tí ń gbà ní. Praise the Lord! Yes, mo ti ń rí pé ẹ̀mí Ọlọ́run ti ń rá bàbà nínú ayé àwọn kan níbí. Ìyẹn dẹ̀ ti dá mi lójú wípé ó di dandan kí ìtẹ̀síwájú yín kó bẹ̀rẹ̀ sí í di ìmúṣẹ báyìí. Praise the Lord! Sọ fún ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́, sọ fún ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ bọ̀dá tó ń sùn yẹn, sọ fún pé kó dìde, kó má ṣe sùn lásìkò yìí.
Ẹ má ṣe sùn.
Nínú ìsìn tèmi, a ó rí ọgbọ́n kọ́ níbẹ̀, a sì tún rí èrè mú lọ sílé. Amen somebody? Amen. Ní báyìí, a ó pe arábìnrin kan tí gbogbo wa ti mọ̀ dáadáa tẹ́lẹ̀ rí, sí Sister Fèyí, tí orúkọ wọn ti wá yí padà nísìnyí tí wọ́n di Rebecca Daniel. A ó pè wọ́n nísìnyí kí wọ́n wá ṣe testimony wọn pẹ̀lú wa. Mo dẹ̀ lérò pé gbogbo àwa àyànfẹ́ tí ń bẹ níbí, a ó rí ọgbọ́n kankan nínú testimony wọn. Sister Rebecca, ẹ jọ̀wọ́ ẹ máa bọ̀ lókè mi.
Ènìyàn lè jù sí ẹ, ọ̀rẹ́ mi lè kù sí. Ènìyàn dá ọ lóró, ọ̀rẹ́ fi Ọlọ́run. A lè sọ oko lọ́jà o, kó bá ara ilé ará mi. Ọlọ́run ló ní ẹ̀san. Bẹ́ẹ̀nìyàn lè jù sí ẹ, ọ̀rẹ́ mi lè kù sí. Bẹ́ẹ̀nìyàn dá ọ lóró, ọ̀rẹ́ fi Ọlọ́run. A lè sọ oko lọ́jà o, kó bá ara ilé ará mi. Ọlọ́run ló ní ẹ̀san.
Mr. Daniel, ẹ káàárọ̀.
Ó pẹ́.
Ẹ má bínú.
Anyway, mi ń travel ní báyìí.
Mo ti bá yín parí àwọn picture yẹn. Okay, yes. Ṣé kó fine?
Photographer, sórí ti family mi yẹn, bá mi frame ẹ̀ sí ńlá, you understand, pẹ̀lú ti àwọn ọmọ mi méjì yẹn. So please, ṣùgbọ́n kí n tó dé, mo travel báyìí ní, so ọ̀la ni máa dé. Mi ṣáà jẹ́ lóhùn àdúrà.
Ah, no, no, no. Ah, madam. Ẹ lè máa dé o. Ẹ bá a fọwọ́ lọ́hùn o. Ẹ gbọ́. Ok, ó dàbọ̀.
Fọ́tò mi jọ, fún mi ní fọ́tò mi jọ.
Johnson, Rebecca, kí ló ṣe é tẹ̀ ń pariwo ń bẹ̀?
Mi ni mo fẹ́ kó lọ́wọ́.
Ìwọ ló fẹ́ kó lọ́wọ́. Ah, ok, come on, Rebecca, ó yá fún Johnson náà lẹ́yọ̀ kan. Be a good girl, ṣe bá burú ẹ ni. Ẹ̀hìn, mi gbọ́dọ̀ pariwo yín mọ́ o.
Èrò Ọlọ́run yàtọ̀ sọ́mọ ènìyàn. Èrò Ọlọ́run yàtọ̀ sọ́mọ Ádámọ̀. Tàbá láròjinlẹ̀ àwòrán Ọlọ́run. Èrò Ọlọ́run, èrò rere ni o.
Ṣàbámọ̀rè Ọlọ́run, ṣàbámọ̀rè Ọlọ́run, ṣàbámọ̀fẹ́ bàbá.
Kí lẹ̀ṣẹ̀ mi tí mo ṣe ọ́ fún? Ṣebí tá a bá dá gbogbo èèyàn wá sílé ayé, kí gbogbo èèyàn bá lè bímọ, ni wọ́n sì rọ́mọ fi rọ́pò ara wọn ni. Kò dá mi, kò fún mi lọ́mọ kan ṣoṣo. Ọmọ kan ṣoṣo ọ̀hún tó tún kù, kò tún gbà á lọ́sàn-án gangan. Ṣé bọ́rọ̀ ẹ ló sọ pé kò sí ọkùnrin náà tó wálé ayé tó kú láì lọ́mọ, pé òkùnkùn ló bo iṣẹ́ ọwọ́ ẹ̀ mọ́lẹ̀ biribiri, bẹ́ẹ̀ sì ni torí pé kò sí ẹnìkan tí ó gbéṣẹ́ ọwọ́ ẹ̀ rù.
Kí ló wá dá mi wáyé fún ìgbà tó mọ̀ kó ní fún mi lọ́mọ? Kò bá má kúkú fún mi, kó jẹ́ kí n lè dúró bẹ́ẹ̀ títí láéláé. Kò wá gàn mí lójú ayé. Kò sọ mí dọkùnrin náà tó kàn kọjá lásán. Kò sọ mí dẹ̀dá náà tó kọjá yẹpẹrẹ. Mo jáwé, mo wu ọmọ lọ́mọ. Ọ̀gẹ̀dẹ̀ mi wá ń wo kòkó yè, ó digi burúkú kò lè gbọ́ ọmọ tiẹ̀. Kò burú o. Tó bá ṣe pé n tó fẹ́ fún mi náà nìyí, á jẹ́ pé màá para mi dànù. Igbó ewé ni mo wà yìí o. Ibi tí gbogbo láwùláwù ti ń jáwé tí wọ́n ti ń wá igbó. Nígbà tí mo bá kúkú tó tí mo para mi, torí ó ṣeé ṣe kí àwọn awórí mi. Tí wọn ò bá sì rí mi tí wọn ò lè tún òkú mi ṣe, bó bá jẹ́ra tí wọ́n á jẹ́ pé bó ti wù ẹ́ ló ṣe mí. Kí ni mo bẹ̀rù lẹ́jọ́? Kò sí. Dúró. Dúró. Ìwìn ni ẹni àbájọ̀nù. Níbo ló ń lọ? Ẹ́ ìyá rẹ dà?
Mo rí wọn.
O ò rí wọn. Kí lorúkọ rẹ?
Rebecca ní orúkọ mi.
Rebecca.
Rebecca Daniel ní orúkọ mi.
Rebecca Daniel.
Bẹ́ẹ̀ni sà.
Bàbá rẹ dà?
Mo rí wọn. Àti àbúrò mi Johnson.
Àti àbúrò ẹ Johnson. O ò rí wọn. Níbo ni wọ́n wà? O ò mọ̀. Níbo ni wọ́n ń lọ?
Mo mọ̀.
O ò mọ ibi tó ń lọ.
Bẹ́ẹ̀ni sà.
Kí ló mú dání lọ́wọ́ yìí?
Fọ́tò mi.
Àwọn wo ló wà ńbẹ̀?
Èmi àti Johnson.
Ìwọ àti Johnson.
Bẹ́ẹ̀ni sà.
Súnmọ́ bí dáadáa. Súnmọ́ bí dáadáa. Èèyàn gidi ni kì í ṣàǹjọ̀ní, kì í ṣe búra. Ìgbére kan. Bàbá sọ pé gbére. Kí wàá lò wá ní báwo ló ṣe dé àyè? O sì lóò ráwọn èèyàn rẹ. O rí wọn.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ tiẹ̀ gbọ́. Wò ó tó má sùn ẹkún mọ́, bó ti ń sunkún bí gbére ó ń dẹ́rù bà mí. Ṣùgbọ́n ọmọ èèyàn ní òun ṣàǹjọ̀nù. Kó má ṣe pé wò Olódùmarè. Wọ́n ní bó bá pani lórí wàá fírun bọ̀rọ̀ pọ̀. Ṣé ọmọ tí mo sọnù náà ló fẹ́ padà wá fún mi? Bó bá fún mi lọ́mọ ṣe bó yẹ kí n bí tèmi fún alára mi. Àmọ́ àṣìyí wù mí ọ́. Àràkàrà àràkàrà ló lè fi ẹ̀dá dá láyé. Wò ọwọ́ lé mi léjìká. Àbí ìyá àti bàbá rẹ̀ ń ṣègbèsè ni?
Èrò Ọlọ́run èrò rere ni o.
Àgbẹ̀ tí gbére pàdé olókun. Ẹ máa kọ́ ni. Ẹ àgbẹ̀ tí gbére pàdé olókun. Má gbére pàdé olókun mọ́. Ọ̀dọ̀ èmi alábẹ́léwé ni kó máa gbére bọ̀. Àlùkò tí kórè pàdé ọlọ́ṣà, má kórè pàdé ọlọ́ṣà náà. Ọ̀dọ̀ èmi alábẹ́léwé ni kó máa kórè bọ̀. Àtọmọdé ìlú, àtàgbà ìlú, gbúrúgbú. Ẹ máa dàbọ̀ wá bá mi gbúrúgbú. Ṣé o ti kọ́? Ẹ ọ̀ya, gbogbo ohun tọkàn máa wá kà á lọ. Kó tún máa wí tẹ̀lé mi. Bí mo bá ti ń wí kó máa wí tẹ̀lé mi, kó máa fọkàn bá a lọ. Àgbè tí gbére pàdé olókun.
Àgbè tí ń gbé pàdé olókun.
Má gbére pàdé olókun mọ́, ọ̀dọ̀ èmi alábẹ́léwé ni kó máa gbére bọ̀.
Má gbé pàdé olókun mọ́, ọ̀dọ̀ èmi alábẹ́léwé ni kó máa gbé bọ̀.
Àlùkò tí gbére pàdé ọlọ́ṣà.
Àlùkò tí ń gbé pàdé ọlọ́ṣà.
Má gbére pàdé ọlọ́ṣà mọ́.
Má gbé pàdé ọlọ́ṣà mọ́.
Ọ̀dọ̀ èmi alábẹ́léwé ni kó máa gbére bọ̀.
Ọ̀dọ̀ èmi alábẹ́léwé ni kó máa gbé bọ̀.
Àtọmọdé ìlú, àtàgbàlú, gbúrúgbú.
Àtọmọdé ìlú, àtàgbà Gbúrúgbú.
Ẹ máa dàbọ̀ wá bá mi.
Ẹ máa dàbọ̀ wá bá mi.
Gbúrúgbú. Ọ̀kàrì, bọ́ba wá ṣerú ẹ̀ tán tó dodindi bẹ́ẹ̀, Ọ wà bọ́ sẹ́nu àgànràndì níta, ọ fẹ́ sígun mẹ́rẹ̀ẹ̀rin. Bọ́ bá ti fẹ́ sígun mẹ́rẹ̀ẹ̀rin lọ́ba tán.
Kí ló ń ṣiṣẹ́ fún bàbá mi?
Àìsàn lọ́dà sáàrin ìlú òun. Àtọmọdé àtàgbà ni wọ́n máa gbé wá. Bí wọ́n ti ń gbé ọmọdé wá lọ́tùn, bẹ́ẹ̀ ni wọ́n máa gbé àwọn àgbà wá lósì. Ẹbọ tó bá wà wùn ni wọ́n máa yàn. Iye owó tó bá wùn ló máa bù lé wọn lọ́wọ́. Ìpè ń báyìí ni wọ́n fẹ́ gbà. Ọ̀tàn bó ṣe dolówó nù wó ti máa jẹnu.
Kí ni ẹ̀rọ?
Ẹ̀rọ orí ẹkùn ni.
Orí ẹkùn.
Bẹ́ẹ̀ ni, orí ẹkùn, èpo awọ́pa, ìtàkùn ìdángán àtàwọn oríṣiríṣi egbò lọ́tùn lósì. Bá a bá wá gún gbogbo ẹ̀pọ̀ mọ́ bó ti yẹ ká gún láwọn ètí wọn tún sọ fún wọn, ó wàá pò mọ́ òrì. Bí wọ́n bá ti ń gbé wọn dé ni wọ́n máa fi pa wọn lára. Bí wọ́n bá ti fi ń pa wọn lára, ṣàkàlàràdà ni wọ́n bá bọnú àìsàn tí ìjẹun àgbà ni.
Bàbá mi.
Èyí ó ẹ.
Iṣẹ́ tẹ́ ẹ fún mi gbẹ̀yìn níjẹ̀lú, mo máa gbádùn iṣẹ́ yẹn. Ajẹ́bí idán ni. Kódà títí mo fi kọjá ní airport, títí mo fi gbé ọjà kọjá lọ bọ̀ọ̀bọ̀ bí àgùntàn báyìí làwọn ìbò ń wò mí tí mo fi lọ.
Ẹ o, ṣé orí oníṣègùn bíi tèmi ṣọ̀wọ́n? Ṣé orí babaláwo tó lòun ó bá mi forí gbárí náà ká ságùn tàbí ká ṣoògùn, onítọ̀hún ó tàkìtì dànù ni.
Ọjọ́ ìwé.
Wò ó, mo ti pèsè èyí tó bẹ̀ mí lọ́wọ́ ẹ̀, àjẹbí idán ńlá ni. Kí lẹ́nu ẹ wò ó, ẹ ìfẹ́ yìí,
Mo yí mo bá ní ibi ẹnu ọ̀nà tá ń bẹ̀ tó ń kàwé.
Ó ń kàwé.
Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí n lọ rí mú wá fún lára.
Ẹ pé Fèyí kó lọ́hùn.
Sórí bí Fèyí bá ti ń kàwé lọ́wọ́ báyìí, èmi ìfẹ́ dá a lówó tàbí kí n dá a dúró. Ẹ nítorí pé ìjọ́ kan báyìí tí mo ti kọjá lè kó yín, tí mo ti dé ilé iṣẹ́ kan tí mo ti bá ọmọbìnrin kan tó ń darí àwọn ọkùnrin bíi 30 nílé alájà gogoro, ìjọ náà ló ti wùn mí. Wípé kí Fèyí mi náà kó kàwé, kó náà gboyè kọ́lékọ́lé, ẹ kó sì kọ́lé alájà gogoro, kó sì máa wá wò, òun náà mọ̀wé o. Èyí ń mọ̀wé, ẹ̀gàn níbẹ̀. Mo sì ti ráwọn ilé iṣẹ́ kan tí wọ́n láwọn ó bá mi ràn lọ́wọ́ láti tì lẹ́yìn lọ sílé ìwé gíga láì ní ná mi ń kọ́bọ̀.
Ẹ̀bá dẹ̀ jẹ́ Fèyí ó lọ kàwé ìmọ̀ ìṣègùn òyìnbó.
Ìmọ̀ ìṣègùn òyìnbó. Ṣé ìṣègùn òyìnbó tá à ń sọ yìí ó dáa ju ti kágbòye kọ́lékọ́lé lọ?
Ẹ tún ń ná bàbá. Kódà owó wà lórí ẹ̀ kọjá. Kódà yóò tún lè jẹ́ ìrànlọ́wọ́ fúnṣẹ́ ìṣègùn ìbílẹ̀ tó ti kọ́ látọ̀dọ̀ yín.
Ẹ sì máa wá wo ẹni tó sì wà lọ́kàn Fèyí náà nù. Èmi ni mo kàn rò pé bí mo ti bá obìnrin tó ń pàṣẹ fáwọn ọkùnrin, òun náà bá kúkú jẹ́ nǹkan láyé tó kọ́lé alájà gbogbo alájà gàgàrà, ọkàn mi ó balẹ̀. Àmọ́ bó ti wá wù í náà kò séwu. Ẹ ǹdọ́ fẹ́ ìsílẹ̀ rẹ̀ jẹ́ ń bẹ́ẹ̀ mú wa. Ọkùnrin dé.
Ẹ kú àgbà.
Ó ṣe òun.
Lórúkọ tí ọmọ àti ìdàpọ̀ ẹ̀mí mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ayé àìnípẹ̀kun.
Àmín lórúkọ Jésù.
Mọ́yọ̀, kí ló dé tí mi rí ẹ kí n tó sùn lálẹ́ àná?
Màámi, ẹ má bínú sí mi. Àwọn alàgbà ló ní kí n tẹ̀lé Sista Bọ́lá lọ sí ilé wọn. Ara ò tí ì yá tó. Àmọ́ nígbà tí mò ń padà bọ̀, súnkẹrẹ fàkẹrẹ ojú ọ̀nà ló jẹ́ kí n pẹ́.
Kò bá dẹ̀ tí kọ́ mi, ọkàn mi lè balẹ̀.
Ẹ má bínú mọ́ mi.
Anyway, mo rí i pé o ti dẹrù, o ti fẹ́ máa lọ sí ilé ìwé padà.
Bẹ́ẹ̀ni mà.
Mọ́yọ̀, torí Ọlọ́run, tó bá délé ìwé, rántí ilé tó ti jáde o. Kó wá rántí ọmọ ẹni tó ń ṣe o. Má gbàgbé pé ilé onígbàgbọ́ ló ti jáde o. Má fìgbà kankan fọlọ́run ọba ẹ sílẹ̀.
Màámi, mo ṣèlérí fún yín. Mi ní dójú tì yín. Mi ò ní fìgbà kankan disappoint yín lórúkọ Jésù Kristi. Ẹ ṣé.
Ẹ káàárọ̀.
Ọkọ mi, báwo ni? Mọ́mí àti dádì ńkọ́? Àwọn àbúrò ẹ̀ ńkọ́? Ó dẹ̀ pẹ́ díẹ̀.
Súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ náà. Ṣé o ti ṣetán mi?
Mo ti ṣe tán, àwọn náà mo dúró dè.
Ẹ bá ti lọ, ọ̀rọ̀ tí mò ń bọ̀ rẹ̀ sọ kò yọwọ́ náà sílẹ̀. Ọkọ mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, tẹ́ bá ti délé ìwé yín, ẹ má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Ẹ rántí pé ẹ̀yin yàtọ̀ sí gbogbo àwọn ọmọ tó ṣe rédèrèdè káàkiri yẹn o. Tẹ́ bá ti kúrò nínú yàrá ìkẹ́kọ̀ọ́ yín, tẹ́ dé yàrá títí yín, tẹ́ ẹ̀ ní kankan míì tí ń ṣe ẹgbẹ́ òye kẹta. Tẹ́ bá wá kàwé yín tán, Tóorun ò tí ì kùn yín, tó bá kàn kẹ́ máa rìn rìn àrè káàkiri, ẹ̀gbẹ́ Bíbélì yín, kẹ́ máa fi ọ̀rọ̀ Ọlọ́run, kẹ́ máa fi bára yín sọ̀rọ̀.
Ó yẹ kẹ́ jẹ́rìí àwọn tèmi náà. Ìranu yẹn kò sí ní dictionary wa.
Èmi náà mọ̀, èmi náà mọ̀.
Ẹ wò, mọ́mí, ẹ jẹ́ kẹ́ tó wọn lọ. Ẹ fọ́ Ọlọ́run sí wa. Ẹ take care ara ṣe gbọ́. Ọ̀dọ̀ wa.
Wo ní ọ̀gì mi ní àbó òní wọn wo
Ẹ má dà lọ.
nígbà tó ṣe pé.
Ẹ wá mi nù. Ọ̀dọ̀ wa. Ọ̀dọ̀ wa mi. Ẹ take care ara yín.
Ká ronú ẹ̀ẹ̀mejì ká tó sọ òkò ọjà o. Ká ronú ẹ̀ẹ̀mejì ká tó sọ òkò ọjà o. Ká ronú ẹ̀ẹ̀mejì ká tó sọ òkò ọjà.
Ẹ Bọ́lá. Ó ṣe òkè bó ṣe sọ kí ní ìkẹrẹ báyìí ṣẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni, ṣá máa mí sọ pé gbogbo ìgbàkigbà tó bá ti fẹ́ bẹ́ẹ̀ nìkan láṣẹ, jẹ́ kó máa wà lọ́wọ́ rẹ̀. Tó bá ti wà lọ́wọ́ rẹ̀, kò lè róyún kankan.
Hey! Hey, wá gbé mo wà bímọ kí n máa jẹun lọ nìkan ló kù báyìí. Ẹ̀ẹ́. Ọmọ ṣá, ṣé kò ní èrò kankan?
Ó léwu, kò gbúdọ̀ kan ẹ̀jẹ̀, ìbáà jẹ́ tẹran, ìbáà jẹ́ tèèyàn. Tó bá ti kan ẹ̀jẹ̀ pẹ́rẹ́, a jẹ́ pé ó há nìyẹn.
Ẹ̀jẹ̀ kẹ̀, máa protect ẹ̀ pa ni mo ṣe wà. Kò ní kẹ̀jẹ̀, ó jẹ́rìí mi.
Àmọ́ Bọ́lá, ìfẹ́ kó wá máa gbòògùn lọ́wọ́ mi láti òní lọ. Àkọ́kọ́, ẹ̀gbọ́n mi ò gbà mí láàyè. Ẹ̀kejì, káwọn èèyàn máa pè mí lólògùn. Torí pé èmi àti ẹ ti jọ wá látàbúlé kan náà, ní gbogbo ọlá nǹkan tó ń jẹ.
Tó tiẹ̀ ṣe ìgan, òun ló ń jẹ́ òun. Mi ò tún ní padà, ó múlò kó má ṣe ní ìmọ̀ díẹ̀ lọ.
Ìwọ kan tiẹ̀ lẹ́yìn náà má ṣe bẹ́ẹ̀ o.
Bàbá, ẹ̀yin gan lẹ ṣe jù. Bí ò jẹ́ tìyẹ́ tẹ́ ẹ jẹ́ fún mi, kí lẹyẹ mi ò fi fò.
Ẹ Olódùmarè ní ká dúpẹ́ fún.
Ẹ tiẹ̀ gbọ́ Fèyí ńkọ́?
Fèyí mà ti wà ní yunifásitì.
Yunifásitì Ìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Ah, Ọlọ́run ṣeun. Kò fi àdírẹ́sì rẹ̀ kankan lẹ̀.
Àdírẹ́sì wo? Ohun rẹ̀ lára gànà yìí. Gbogbo ẹ̀dákẹ́dà tí wọ́n wálé ibi la kọ́ sí. Tòró náà ti di gbajúgbajà láàrin àdúgbò bí wọ́n ti ń béèrè ẹ̀mú ní kó kọ́ ọbẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá sì wà débẹ̀ wọ́n ń bá ń bẹ̀ náà ni.
Awo Hall B16 àrẹ́sẹ̀ pa ní gbogbo ibẹ̀ bàbá. Ẹ máa débẹ̀. Má kò lára. Ẹ̀yin lẹ ṣe jù o. Mo dúpẹ́.
Olódùmarè ní ká dúpẹ́.
Láìpẹ́ yìí màá tún máa kàn sí.
Ọ̀dà ẹ̀yọ́ wá rí, a kì í ṣe é mọ̀. Bóyá ó ti lè wálé, ó sì lè má ì tí ì wálé. Lásìkò tí ìwọ náà bá dọ̀hùn sọ fún pé mo béèrè ẹ̀.
Ẹ máa jíṣẹ́ bàbá.
Kó o sọ pálàáfíà mo wà. Ọ̀dà.
Ẹ ṣé gan bàbá.
Ọ̀dà.
A dúpẹ́ o.
Ẹ rè wá o.
Ọ̀dà o.
Ẹ rè wá o.
Ẹ o.
Ẹ rè wá o. Ẹ káàbọ̀ o.
Ẹ o.
Ẹ ǹlẹ́. Ẹ̀yin àjà láyé àjà lọ́rùn. Ní ojú òkè lájà bí olówó rẹ̀ àti kó ti sílẹ̀ yìí fi ń kó wọlé fún wọn sì ń kó ẹgbẹ́ pẹ̀lú wa mo dúpẹ́.
Iṣẹ́ ọwọ́ wa kò ní tán Ọlọ́run nínú. Ìwà tí a bá ń wù ká rò tara wa mọ́. Ohun tí a bá ń ṣe ò ká máa rántí pé o. Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí.
Bíríbírí lójú rí mú. Bọ̀bọ̀ làgùntàn wò. Kóṣẹkóṣẹ ni tìlá kọ́ṣẹ.
Fèyíkẹ́mi. Ṣé o rò bí mi ò rí ẹni? O rò bí mo ti sùn lọ? Gbogbo oògùn tó ń sà látẹ̀kùn àti bó ṣe ń fẹ́ kiri ni mo rí. Wo oògùn ẹ̀ ò lè lé mi o. Àwọn tí ó máa mú ló ti sùn lọ fún fún yín.
Mọ́yọ̀, ó di ẹlẹ́ẹ̀kejì ẹ̀ báyìí. Ọjọ́ tí irú eléyìí bá tún ṣẹlẹ̀, wò ó, mo mọ̀ pé alágbára ní ọ, ṣùgbọ́n èmi àti ẹ a máa mi tó lágbára jù.
Gbọ́, Jésù Kristi tí mo gbójúlé, òun lá gbógun ti gbogbo ẹni tí ó bá ń gbógun tì mí, á sì fìjà fún gbogbo ẹni tí ó bá ń bá mi jà.
Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Kí la ó wá sọ nígbà tá a bá
Owó nìkan ni kẹ́ fi ránṣẹ́ sóun, tóun sì lóúnjẹ ńlé.
Àìwò ní kó bá ń fi ara mọ́ ilé ìbẹ́, torí wọn mọ̀ pé yóò ránṣẹ́ pàjáwìrì sí mi. Tí o ti gbọ́? Ẹ wá kọjú mọ̀wé yín o, ẹ kọjú mọ̀wé yín dáadáa, ẹ sì má kẹ́gbẹ́kẹ́gbẹ́. Ọlọ́run ó fún yín ṣe o. Ìwọ náà bó o ṣe ń lọ yìí tààràtà ilé ìwé ni kó máa lọ.
Ẹ ṣé sà.
Ǹlẹ́ ọ̀dà o, ẹ má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o.
A ó wá ròyìn pé àgbèrè ayé ṣe.
Irú owó lélẹ̀ ọ̀gá mi máa wó rè tí yá yìí fún mi ṣá.
Kí ló ṣe?
Owó yìí ti yà ẹ̀ńgò lójú ni.
Ìyá ẹ gbádùn ni, tẹ́ ẹ bá gbádùn ẹ lọ́jọ́ kó lè kẹ́kẹ́ káwọn ọmọ yín tọ́jú yín o, ẹ change owó yẹn sìn.
Dráìvà, kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí ìyá ìlẹ́nu? Ṣé irú ìyá yìí kò tó yín bí lọ́mọ ni?
Lọ́nà wò sí látúwàdùn ní ìyá tèmi kì í ṣe arógbá aṣọ má balẹ̀ bí irú àwọn ìyá yìí ẹ yà wèrè.
Èwo ní àwèrè tẹ wá ń ṣe é sìn?
Màmá, ẹ ò ọkọ mi, ẹ má dá wọn lóhùn. Irú àwọn bàbá báyìí wọn láṣọ rẹ lórí.
Yéè!
Ó ṣe ọkọ mi.
Oṣù ọ̀gá mi.
Mo lọ bá ẹ̀ sí èrè, ṣé ó yá wèrè ni? Bó ṣe wà ẹ bọ́lẹ̀.
Mi ò bọ́lẹ̀.
Bọ́lẹ̀.
Mi ò bọ́lẹ̀. Mi ò bọ́ sílẹ̀. Mi ì bọ́lẹ̀.
Bọ́lẹ̀.
Mi ì bọ́lẹ̀. Tí bá bọ́lẹ̀.
Bọ́lẹ̀. Ṣé èmi ló lémi ò ní aṣọ rẹ lórí ikọ̀?
Lẹ́yìn bá láṣọ rẹ lórí kọ̀, ẹ máa máa bá rú màmá yìí sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣé kò tó yín bí lọ́mọ ni?
Ọkọ mi ò ṣeun. Kò sí ní bá wí ìyá ní bá wí lé.
Ìyá sófó ó bà yá yín.
Àtìyá rẹ náà.
Sórí wọn tó bá rò pé rí àbí táwọn ọmọ iléèwé tẹ́tí jayé ìjẹkújẹ lẹ wà tí bá gbá ẹmú màá lọ ẹtọ́ àtúntò sí gbà bẹ́ẹ̀.
Kí ni wàá wá ṣe fún mi?
Ṣé mi?
Kí ló fẹ́ ṣe fún mi?
Ṣé mi?
Mẹ́yìn.
Lójú mi náà.
Mẹ́yìn jọ.
Ó yáwé.
Kí ló ṣe é sí? Ọ̀gbẹ́ni
Ọ̀sán yìí. Ẹ tẹ́ bá máa wọlé sínú mọ́tò kẹ́ ti mọ́tò fún mi, mọ́tò yóò kík.
Aláyọ̀ bá a ti mọ́tò.
Mọ́tò náà ni o.
Wọ́n bá a ti mọ́tò, wọ́n bá a ti mọ́tò.
Mo bọ̀ ẹ jẹ́ lọ́wáyà, ẹ jẹ́ kí n lọ́wáyà, ẹ jẹ́ kí n lọ́wáyà náà, ẹ jẹ́ n lọ́wáyà, ẹ jẹ́ n lọ́wáyà. Ó yá.
Ilé ọkọ mi Ọlọ́run ní fìyà jẹ o.
Ìgbàgbé ló ṣaró, kò rántí wọ́wé. Ìgbàgbé ló ṣàfòmọ́, kò rántí wegbò. Ìgbàgbé ló wá ṣe Elédùmarè tí ò fi rántí lọ àṣẹ pẹ́pẹ́yẹ. Ẹni bá sì ní kí là á ṣe, òun là á ṣe hàn. Ìwọ Akeem, ọmọ Wòsílátù Àdùnní, orí rẹ ti wá dorí agbélé ni o, ẹlẹ́dàá rẹ ti wá gbàbọ̀dẹ̀. Torí òòjọ́ lóró náà múgi, òòjọ́ lóró tọ́ múlẹ̀, ìràwé kan sì ní kò ní dájọ́ rẹ̀ kó sókè. Ìwọ Akeem ọmọ Wòsílátù Àdùnní, o ò gbúdọ̀ bá wọn jẹ́ pé ayé mọ́ o, ìpè ọ̀run ni o máa bá wọn jẹ́. Ẹ̀ẹ̀kejì rẹ̀ rèé o, o ò gbúdọ̀ bá wọn jẹ́ pé ayé mọ́ o, ìpè ọ̀run ni o máa bá wọn jẹ́ o.
Jésù Kristi.
Ẹ̀ẹ̀kẹta rèé o, Akeem ọmọ Wòsílátù Àdùnní o.
Ayé mà níkà o. Kí ló tó ṣe ń perí ọmọ lọ́mọ lóru yìí? Láì ṣẹ̀, láì rò. Á kò ń ṣèyàn tó dáa. Láì ṣẹ̀, láì rò ló dẹ̀ ń ṣe nǹkan tó tó yìí.
Mọ́yọ̀, ṣé o mọ̀ pé mo ti máa ń kìlọ̀ fún mi? Ó dìgbà gbogbo rẹ báyìí. Wá wò ó, òní lọ́jọ́ ìjìyà rẹ pé. Ó ti wá ṣetán àti forí gba kó oníkú báyìí o. Wo Mọ́yọ̀, ọmọ Comfort Àṣàbí, ewúrẹ́ rẹ ti di ewúrẹ́ jẹlégẹlé o, àgùntàn rẹ ti wá da àgùntàn jẹmọ̀jẹmọ̀, aláàmù rẹ ti wá rìn lẹ́gbẹ̀ẹ́ ògiri báyìí. Ó bá wọn jẹ́ pé ayé mọ́ látòní lọ o, ìpè ọ̀run ni ó máa bá wọn jẹ́.
Ọba lọ Olúwa, Máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa. Ìjòyè tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ni. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa. Ìjòyè tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ni. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ.
Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Ohun tí a bá ṣe ní kọ̀kọ̀ ó rí. Gbogbo rẹ̀ la ó kà ó, gbogbo rẹ̀ la ó sọ. Olúkálùkù wa yóò gba èrè rẹ̀. Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí.
Ilé olùgbàlà kì yóò sí nǹkan.
Bẹ́ẹ̀ni, wọ́n dúró dúró dúró, wọ́n gbogbo ètò tí ń ṣe látàárọ̀ dà. Gbogbo ló dé lórí wọ́n gbogbo ètò tí kó dà látàárọ̀ ó ṣe dà. Ọ̀dọ̀ bàbá mi rèé, àwọn bàbá mi kì í gbọ́, wọn kì í gbà á fẹ́yìn yé fẹ́yìn bàbá mi kì í gbọ́, wọn kì í gbà.
Bàbá mi, ṣé bí kò ṣe gbé lẹ́nu, ó lójú, ẹ jẹ́ kó jà fúnra ẹ. Ẹ jẹ́ kó jà.
Fẹ́yìn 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 ọmọ ìpara ìdànù, ọmọ ìpara ìdànù, fẹ́yìn ó para ìdànù rèé. Fẹ́yìn torí Ọlọ́run, fẹ́yìn ṣé wọ́n ń dì ọ́ ni?
Bàbá mi, Nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan.
Ṣé wọ́n ń dì ẹ́ ni? Olùgbàlà wo?
Ẹ jẹ́ kó olùgbàlà yín jà fúnra rẹ̀. Ẹ jẹ́ kó jà fúnra rẹ̀.
Fẹ́yìn fẹ́yìn bàbá mi má bínú, ẹ má bínú, ẹ má bínú. Torí Ọlọ́run, fẹ́yìn ṣé wọ́n ń dì ọ́ ni?
Fúnra rẹ̀. Ẹ jẹ́ kí wọ́n jà fúnra rẹ̀.
Àwọn tó kọ oníkòkúkò tí wọ́n fi ọ̀rọ̀ òdìbò létí ní pé kó wá wó kò ṣeé gbé bámúbámú, wọ́n fẹ́ pa ọ́ dànù. Èyí rọ̀ ohun tó mú ìgbàgbọ́ nínú Jésù rẹ̀, òun ni ti òrìṣà kò ṣeé gbé, èyí tó wó palẹ̀ tó fọ́ tútù tí nǹkan kan sì ṣe é rárá. Kò ṣeé gbé tí mò ń sìn òrìṣà bàbá ńlá bàbá wa ni, kò sì sí ẹnikẹ́ni tí ń fojú di. Ṣùgbọ́n ẹ̀dá náà tó lè gbà ẹ́, tó lè dúró tì ẹ́, tó lè dúró tí kò ṣeé gbé bó ti wó kò ṣeé gbé palẹ̀ tó, a jẹ́ pé onítọ̀hún kò sógun tí ò lè ṣe títí láéláé. Mo wá bẹ̀ ẹ́ o, màá rọ̀ ẹ́ gidi gan-an pé Jésù yìí kò má fi sílẹ̀ o, má kọ̀ sílẹ̀ rárá, pàápàá jùlọ ìyá àgùnbánirọ̀ tó lóun lọ ṣe lẹ́kọ̀ọ́, nítorí ìgbésí ayé ìlú Èkó ìgbésí ayé líle ni. Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́, má kọ̀ Jésù ọ̀hún sílẹ̀ o.
Ẹ ṣeun bàbá mi, àmọ́ èmi náà ò fẹ́ kẹ́ ẹ padà lọ́nà tẹ́ ti fẹsẹ̀ lé yìí.
Ajá àti mi ò ní padà sínú ebi ẹ̀ mọ́, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí mò ń sin kò ṣeé gbé, tí mò ń sin òrìṣà, tí páàgùn ń dà mí láàmú, ọkàn mi ò nísinmi, ọkàn mi ò balẹ̀. Ṣùgbọ́n látìgbà tí mo ti gba Jésù tó wàásù fún mi sínú ayé mi, mo láyọ̀, ọkàn mi sì balẹ̀. Ìwọ náà ló sá ṣàlàyé pé gbogbo ọkàn tó bá ní ìdáláre, ìsinmi ológo là ó ní, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni bàbá mi, àmọ́ kí n tó wá máa lọ sékòó, mo máa fà yín lálàgbà ìjọ ẹ̀mí tó wà lábúlé wa lọ́wọ́.
Èèyàn alàgbà yìí?
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Kò sí ní tó burú bẹ́ẹ̀, ẹ yá gbàdúrà fún mi. Gbàdúrà.
Ní orúkọ Jésù.
Àmín.
Ṣe ká máa rántí pé o, ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí.
Fèyí.
Yes.
Fèyí.
Rí gbogbo system tó ń bá mi lọ. Èmi ò fara mọ́. Mo sọ fún ẹ, mo ní kó jẹ́ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe. Èmi àti ẹ̀ la wà lórí bẹ́ẹ̀dì mi rẹ̀, ó tún mìíràn. Kí ni problem? Ṣé bí Yorùbá ní èèyàn gbọ́dọ̀ fi owó ra òṣì kó má kọ́ lójú? Kí ló dé?
Sọjí, ṣé ó yẹ ká tàpá sí òfin Ọlọ́run? Bíbélì ṣàfihàn wa wípé tẹ́ḿpìlì Ọlọ́run ni. Ìwọ náà ṣáà ń gbọ́ wàásù lójoojúmọ́.
Tẹ́ḿpìlì Ọlọ́run. But ṣé bí wọ́n sọ pé onífẹ̀ẹ́ mi?
Yes.
Onífẹ̀ẹ́ mi. Good. Nígbà tó onífẹ̀ẹ́ mi, kí wàá lóde tó lè jẹ́ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe? Àbí ìgbà mélòó lajá fi ń gbé egun jẹ? Ṣé a máa jẹ àjẹránu ni? Nígbà tó ń ṣe pa máa jẹ àjẹránu débi pé èèyàn kankan máa mọ̀. Àmọ́ sọ, ṣé tí wọ́n bá ṣe tán bíbáyìí, ó máa lọ bá alàgbà yín wá sọ wọn pé èmi àti Sọjí o, a ṣẹ̀ṣẹ̀ eré ìfẹ́ tó ń sìn.
Ó dáa o, èmi ò ṣe o, kì í sì ṣe nítorí ẹnikẹ́ni tàbí torí alàgbà kankan. Ṣùgbọ́n èmi ń tiraka láti múfẹ́ Ọlọ́run ṣẹ, òun ló sì yẹ kó jẹ̀wọ́ náà lọ. Àti pé kí ló ń kánjú fún mi? Ṣé bí ìwọ náà ló máa padà bímọ sílé gbẹ̀yìn?
Kí ni mò ń kọjú sí? Èmi náà máa bẹ̀rẹ̀ sí lẹ́gbẹ̀ẹ́. Èmi mọ̀ pé yẹn ló ń sọ, ó ti dáa, ó ti dáa. Kò sí wàhálà. Kò sí wàhálà.
Òun wọṣọ ni. Ṣé o ti fẹ́ máa lọ ni?
Lílọ kẹ̀. Mi ò lọ, n kàn fẹ́ sáré pàdé èèyàn kan sílẹ̀.
Àbó òun bínú ni?
Èmi ò ìbínú kẹ̀.
Sọjí.
Jọ̀ọ́, jọ̀ọ́ o, má ní mi lára o, má ní mi lára o, má yẹ bá tẹ̀lé tó gbọ́.
Dúró.
Jókòó, láyéláyé ẹ má sọ.
Iṣẹ́ ọwọ́ wa kò ní tán Ọlọ́run nínú. Ìwà tí a bá ń hù ká rò tara wa mọ́. Ohun tí a bá ń ṣe ò ká máa rántí pé o. Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Kí la ó wá sọ nígbà tá a bá dọ́run? Kí la ó wá ròyìn pé àgbèrè ayé ṣe? Ohun tí a bá ń ṣe ká máa rántí pé o. Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Ohun tí a bá ṣe ní kọ̀kọ̀ ó rí. Gbogbo rẹ̀ la ó kà ó, gbogbo rẹ̀ la ó sọ. Olúkálùkù wa yóò gba èrè rẹ̀. Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Kí la ó wá sọ nígbà tá a bá dọ́run? Kí la ó wá ròyìn pé àgbèrè ayé ṣe? Ohun tí a bá ń ṣe ká máa rántí pé o. Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Ohun tí a bá ṣe ní kọ̀kọ̀ ó rí. Gbogbo rẹ̀ la ó kà ó, gbogbo rẹ̀ la ó sọ. Olúkálùkù.
Ọ̀gá o, ojú tó rí yín gbó o.
Níbo ló dà?
Ẹ mo máa fẹ́ gbé káàbù bíbá mi lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi ni.
Ó dá bí mo ṣe rẹ̀ torí mo ní surprise.
Surprise me. Ẹlòmíì mò ń wò lórí IV yìí.
Wo ojú ẹ ò tán ẹ jẹ lára lẹni tí ó wà nínú iv yẹn jẹ, ẹni tí mo fẹ́ ṣègbéyàwó pẹ̀lú ẹ.
Ṣé wájú rẹ̀ mi sí polongo ni àbí bí ti báwo?
Ọ̀rẹ́ sí kolobo. Ọ̀rẹ́ ẹ̀ ló já rẹ̀ sí kolobo torí pé sísítẹ̀mù ọkọ mi ò lè bá mi lájọṣepọ̀ ọ̀ǹtì tó bá di ijọ́ wedding kò bá ẹ̀mí lára mu. Ìdí nìyẹn tí mo ṣe lọ bá ẹni tí ọ̀rọ̀ mi yé títí ẹ̀ náà dẹ̀ yé.
Uncle Sọjí, ọ̀rọ̀ ìbánilòpọ̀ kó tó tọ́jú ìgbéyàwó, ó lòdì sífẹ̀ẹ́ Ọlọ́run gan fúnra ara ẹ̀. Bíbélì kọ́kọ́ lòdì sí.
Bíbélì sọ bẹ́ẹ̀. Ẹ ṣe rí ìgbà kan ni à ń tẹ̀lé ọ̀rọ̀ Bíbélì. Nísìn ojú ti là, àwa náà ti ń change lára ọ̀rọ̀ Bíbélì jẹ̀dẹ̀. So ti Bíbélì yẹn ti wà lélẹ̀ bí mo ṣe fẹ́ sí nìyẹn. In fact, ẹni tí mò ń sọ fún ẹ ó ti lóyún oṣù 2. Èyí tó tún wá fọ́ níbẹ̀ ni wípé àwọn pásítọ̀ wa nínú ìjọ wọn ò lè mọ̀ títí títí tá a máa fi ṣe wedding.
Uncle Sọjí, báwo ló ṣe fẹ́ kí Fèyí fíù tó bá rí IV yìí torí Ọlọ́run?
Anyway, níbo ni o sọ fún lọ kí n fún ẹ ní ride?
Ẹ má ṣe yọnu.
Ẹ jẹ́ fún ẹ ní mọ́tò mi.
Àní ẹ má wọrí, ẹ ṣe. Ẹ̀yin ọkùnrin ẹ̀ máa lóhùn o. Ṣé ló yẹ kó máa fi ìbọn yín kó máa fi kú lọ́lọ́run àpáàdì?
Ibì kan ṣá ló kọjá ìyá jábọ́ sí.
Ẹkún tó ń sùn yóò wò kankan. Mo ti sọ fún ẹ pé kò sọ jí ayé. Mo ti sọ fún ẹ pé kò sọ jí ayé ẹ kò jáde, kó túra ṣe. Kò wake up, kò blend. Ó ní rárá o, Jésù ni mo fẹ́ máa tẹ̀lé, ọ̀run ni mo fẹ́ lọ. Mi ò dẹ̀ rò pé mi tí mo jọ́ rẹ̀. Mo sọ fún ẹ pé ọ̀run àpáàdì lèmi fẹ́ lọ. Ṣé ló ń pariwo sọjí o, sọjí mi o, sọjí mi o. Ṣé níbi tí sọjí fúnra rẹ̀ gan wá sọjí ìgbésí ayé ẹ̀ sí báyìí? Lémi ọmọ Táyọ̀ ọmọ làwọ̀ fẹ́ fúnra mi. Kò sí ọkùnrin tó bá mi dánwó ẹ̀ wò. Kára ọkùnrin náà dánwò, á jẹun láyà lọ ṣan wọ́n lọ́rùn rẹ̀. Lémi tó yẹ pé kọkùnrin kankan gan kó tó yọwọ́ kọ́, máa ti yọ ṣọ́kà lẹ́sẹ̀ wèrè, èmi láyé mi. Àmọ́ èèyàn ọmọ Jésù báyìí lè máa rí gbogbo rẹ̀. Ẹ̀yin ló máa ń rí ṣe gbogbo pálapàla yìí fún. Jẹ́ kí n sọ fún kan fún ẹ. Tó bá ṣì wá dísà ìlọ́kọ̀ ẹ̀kọ́ dọ́dọ̀ ọlọ́dún, Jésù ló fẹ́ máa tẹ̀lé. Kó lè darapọ̀ mọ́ ìjọ wa. Sórí ìjọ tàwa Jésù tàwa òróró. Nǹkan tó bá béèrè ló máa fún ẹ. Ó ní béèrè, èmi ò fún ọ. Kọlẹ̀kùn, èmi ò ṣí. Wá wàá rí nǹkan tó bá wá dìjọ wa ló máa rí.
Ìlànà tó ń kọ́ wa níjọba ni mò ń tẹ̀lé. Ọ̀rọ̀ Ọlọ́run tó fi ń kọ́ wa ló sì wù mí.
Nǹkan táwọn alàgbà yín sọ ló ń tẹ̀lé. Ṣọ́ra àwọn pastors tó ń wé ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wà nínú wọn tó yẹ pé ìwọ owó agbèrè wo ọmọ olókùnkùn báyìí ni. Hotels lóríṣiríṣi ló ti máa rí wọn. Oríṣiríṣi obìnrin ló ń gbé, ó ṣe ń gbé dúdú, ló ń gbé pupa, ẹ̀kúlé ló ń gbé wọn wọ̀. Àwọn ọkọ̀ tẹ̀ tí wọ́n wà, àwọn tó specialize ní pé wọn ò tiẹ̀ máa ń kí ọmọ ìjọ rí àwọn mọ́tò tí pátọ́ tó rà fún wọn níjọ kan, wọ́n á tún gbé wá sí ilé kiri táwọn.
Táyọ̀, ṣé wọ́n rí wọ́n ní?
Àwọn tó ń ṣe mọ́ra wọn.
Iṣẹ́ ọwọ́ wa kò ní tán Ọlọ́run nínú. Ìwọ tí a bá ń wù ká rò tara wa mọ́.
Praise the living Jesus. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ní kálukú ti ṣe mọ̀ yìí pé ètò tá à ń ṣe lálẹ́ yìí, àkọlé ètò náà ni praise night, àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ni. Ẹ ṣé. Ṣùgbọ́n kí ètò náà tó máa tẹ̀síwájú, àwa máa bá wa fi tìfẹ́tìfẹ́, tayọ̀tayọ̀, a máa fi bá wa pé general overseer wa, Pastor J.O. Kúnlé Olówólàgbà, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́.
Àṣálẹ́ mi tí a pè ní praise night. Ṣùgbọ́n inú mi ò dẹ̀ dùn torí bí gbogbo yín ṣe mọ̀ ẹni alẹ́ èní alẹ́ ẹ̀gbóore ni. Ṣé rí Bí ẹ ṣe wá ṣe hallelujah yẹn kò dùn mọ́ mi nínú tó. Ẹ mọ̀ pé a ní bá ṣe máa ń ṣe hallelujah dájú máa fi ń ṣẹ̀rù bà Jésù. Now tí n bá ní hallelujah hallelujah, iná mọ̀ pé yàyàyà lẹ máa fi ń dáhùn. Let's go, ẹ jẹ́ ká sọ fún Jésù paṣíwá ń bí. Hallelujah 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 hallelujah. Jésù látẹ̀wọ́ kí ẹ̀. Praise night ni a pe alẹ́ alẹ́ tí òṣì máa wọgbó, tí òkun máa pàdánù, tí ìranù máa rìn lọ, tí àwọn àṣẹ ìrí àìrí ìfọ̀kànbalẹ̀, tí owó tó máa dẹ́rù bòṣì máa fi wọlé alẹ́ èmi. Èṣù ń fúnjú pọ̀, Ọlọ́run dẹ̀ ń wọ ẹ̀mí ìjẹba mi dúró ní ẹ̀yìn ayọ̀ kẹfì ṣe. Ẹ ju ọwọ́ fún Jésù. Alẹ́ yìí máa ti wá sọ ọ̀rọ̀ púpọ̀. Bàbá mi tẹ́ ẹ̀dẹ̀ ń wò yẹn, bàbá mi ò fẹ́ ẹjọ́. Ọpẹ́ ni bàbá mi máa ń láì. Oh, fine boy Jesus.
Hallelujah.
Good looking Jesus.
Right on, Pastor.
Eh?
We feel you.
Thank you, Pastor. Jésù tèmi ń gun sexy car tí wọ́n ń pè ní kẹ́tẹ́kẹ́tẹ́ táwọn èèyàn ń pè ní Rolls Royce. A ti wá sọ ọ̀rọ̀ Jésù mi ò fẹ́ ẹjọ́, kò fẹ́ ká máa rojọ́ jù, ọpẹ́ ni bàbá mi ń fẹ́. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ ìjọ wa, ìjọ Me and My God International. A pe àwọn olórin wá kí wọ́n bá wa fi orin ẹ̀mí kí wọ́n fi jagun fún wa ká gbé Jésù ga. And orin ẹ̀mí tó fẹ́ kọ fún wa o, yóò lẹ́wù là ń gbé lọ. Ayé pàtẹ́wọ́ fìlù gbé Jésù ti sún kọjá yẹn, bàbá mi ti ń jó sí jazz. Bàbá fún wa ní yọ́bí song. Senior Lady Evangelist Fèyíṣará Alára Mímọ́, sexy lady.
Somebody say I love you, Jesus. Somebody say I love you, Jesus. Can I hear somebody say I love you, Jesus? I love you, Jesus. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ pé pásítọ̀ wa ti sọ pé orin ọpẹ́ la máa kọ lẹ́nu. Ẹ wá máa bá mi dìde kọ́ ni o. Ó yá. Yahoo sí ẹni máa fi gbé bàbá ga.
Èyí ìwọ ló jẹ́ kí n nígbàgbọ́ pé àwọn ọmọ kókó ò ní ìdúdú ní dúdú mọ́ṣẹ́ ṣe. Ọmọ dáadáa ni ẹ. Bó tún ṣe ń rẹ́rìn gan-an, iye mi kan fò lọ. Orúkọ rẹ̀ ni Olúwa fi èyí tó dáa ó fi kẹ́ mi lórúkọ ẹ̀ sí mi. Ó dùn mọ́ mi. Èyí mo fẹ́ fi ṣóúnjẹ àjẹpẹ́, ìgbà wo ni ká fi wedding wa sí?
Ìgbéyàwó. Ṣé kò mí nẹ̀?
Ok, kí ni ò fún ọ̀gọ̀ngàn ní confidence? Oníṣẹ́ tó dáa lówó, oníṣègùn òyìnbó ni ẹ́, o tún wá mérí ṣe gbogbo quality tí èèyàn wá lára obìnrin lónìí. Báwo ló ṣe tí mo wá ní fi èèyàn kan mo fẹ́ fẹ́ ẹ?
Kódà kí ló dé tí wọ́n máa ń gbé mi wá síbi?
Ẹ ṣe
Mo ní kí n bomi kó lè ní àwọn àgbà ní nǹkan tá a bá bò ló máa ń níyì. Kí n bù jẹ náà. Tí bá bù tí bá ń jẹ fine. Ṣùgbọ́n tá a bá wá ṣe wedding tán, màá wá gbé ẹ hàn sí gbogbo ayé. Aṣọ gbangba ni wedding tí ẹ̀kọ́ ìsá ní kọ̀rọ̀. Òun náà wò ṣe lẹ́yìn kejì ó mú bí mo ṣe jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tí mò ń ṣẹ́ méjì lọ́lọ́run fún mi. Ó fún mi níṣẹ́ kọ̀rọ̀, ó fún mi níṣẹ́ gbangba. Iṣẹ́ gbangba ni mo fi ń wàásù fáyé. Ìwọ ni iṣẹ́ kọ̀rọ̀ tí mo tún ń gbé.
Thank you so love you too.
Kò ó ń ṣe mí bíi pé kó wá máa lọ. Ṣé bó ṣe wá ń fọwọ́ rà mí yìí ṣe ló dàbí ìgbà tí èèyàn bá ń fi ọ̀pá kan lù. Gbẹ́nu ọjà agbọ́dọ̀ tẹ́lẹ̀ wà ní mújọ́. Yà á lò wákàtí 3 sí.
Díẹ̀ máa lọ.
Ṣé ìwọ náà ti wá rí pé rere lolúwa báyìí? Ìjọ́ wo ló ṣì dé náà? Ìjọ́ wo ló ṣì dé náà tí wọ́n kò fúnra rẹ̀ ti wá da ya làgbà?
O ti gbàgbé pé ẹja ńlá lèmi náà.
Ẹ òótọ́ ni, ìwọ díndín medical doctor. Àmọ́ o ò rí báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀rẹ́ mi, o ò rí báyìí tẹ́lẹ̀.
Kí ló wá tìrì? Mo máa ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ẹ̀. Sọ fún mi. Ṣé o rí lórí ti alàgbà ni? Èmi gan ò fi para rárá o. Gbogbo ọ̀nà tó kọ́ mi gan lèmi gan gbà. Inú èsìsì kì í ṣe àjóni lẹ́ẹ̀mejì.
Ẹ òótọ́ ni ọ̀rẹ́ mi. Madam Jésù, ìwọ gan ti wá já sí báyìí. Pápá pàlùkọ́ mú gbogbo ẹ̀ bó ṣe ń gbórí wọlé ló ń gbórí jáde. Láìsípù mi.
Wọ́n ló mọ o. Èmi ò fẹ́ kéṣikéṣi kó bá mi lórí míkímí. Tó bá jẹ́ pé mo ti gbọ́ngbọ́n à ń fẹ́ ẹran sábẹ́ ewé jẹ̀kọ́ tẹ́lẹ̀, o rò pé sọjí abọ́mọ mi lọ́wọ́ ni.
Òótọ́ ni. Ṣé ọ̀rẹ́ mi? Àmọ́ rọra ṣe. Ṣé ni kò rọra ṣe ilẹ̀ yọ?
Fèyí, ṣé ò bínú pé mo pẹ́?
Mi ì bínú.
Ọmọkùnrin pásítọ̀ kan ló mú ọmọdébìnrin kan wá ṣẹ́ oyún lọ́dọ̀ mi. Àtàárọ̀ ni mo ti wà lórí wàhálà ẹ̀.
Pásítọ̀ gbéyàn wá ṣẹ́yún bí. Irú pásítọ̀ wo wá nìyẹn?
Kékeré lórí yẹn, àìmọye àwọn ọmọbìnrin tó máa ń gbé wá ṣẹ́yún. Àti pé mo ti sọ fún pé kó fi eléyìí ṣe àṣemọ.
Ìyẹn dẹ̀ pé rẹ̀ léyìn Ọlọ́run ṣá.
Ṣé ọmọbìnrin tí mò ń sọ yìí kò tí ì lè ju bí ọmọ ọdún 16 o.
Ọmọ ọdún 16. Ah, ìyẹn ń ṣòjíṣẹ́ Ọlọ́run.
Àwọn òbí ọmọbìnrin fúnra wọn náà fà á lé lọ́wọ́.
Ó mà ṣe o, àwọn èèyàn ò mọ̀ báwọn fẹ́ràn fólógbò jẹ nìyẹn o.
Tí ò bá jẹ́ wípé mo wò ó pé ipò tí ọmọbìnrin yẹn wà, ẹsẹ̀ káyé ẹsẹ̀ kan ọ̀run ni. Ọ̀rẹ́ báwo wà ní?
Owó jẹ́ àti ẹ̀pá ti yẹn tì. Ọ̀rọ̀ introduction ni mo máa sọ fún ẹ. Oṣù tó ń bọ̀ ni máa ṣe.
Ìyàwó wọ̀sìnkì, táwa ni lucky man o.
Pásítọ̀ Kúnlé ló ń jẹ́.
Pásítọ̀ Kúnlé.
No, I'm not from bẹ́ẹ̀ lọ náà. Ah! Dọ́kọ̀, sí ló ṣe. Now, ẹ̀jẹ̀ ti ń yọ lára ẹ̀.
Ẹ̀jẹ̀ tí ń yọ òjò ṣe báwo lè ṣe?
Olùkọ́ ṣe wò ní ṣé mo ṣẹ̀ṣẹ̀ múyàn wá ṣẹ́yìn?
Àbí pásítọ̀ tó ń sọ̀rọ̀
Àwọn ni mò ń sọ, pásítọ̀ tí mo lọ́gbọ̀n wọn aṣẹ́yún. Pásítọ̀ báwo lè ṣe?
Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Ọjọ́ kan ń bọ̀ tá ó.
Kí wọ́n á ṣe bọ́lá. Ṣòrí, ṣé gbogbo àlàyé tó ṣe sílẹ̀ yìí, tí ọ̀gẹ̀dẹ̀ ní kò tó nǹkan tó yàn wọ́n sí o. Ṣòrí advice tèmi fún ẹ pé ó dẹ́kun àti máa ṣe bí máa dà wọ́n lówó. Bí ẹ kó wọ̀ nìkan lọ́lọ́run dáyé fún.
Olówó bíi ti báwo?
Ẹ gbogbo kó máa jáde, kó máa gbé flashy cars, kó máa múra elegantly, kó máa gbégbé ayé bí ẹ kó wọ̀ nìkan lọ́lọ́run dáyé fún. Wàá kọ́kọ́ wá wọ̀ ẹ̀bùn lẹ̀ nà. Lẹ́yìn yìí, wàá wá jáde síta, wàá wá wọn kékeré kan tó kéré sí ẹ. Tó yẹ pé lọ́kàn ara títí ẹ, ìwọ náà mọ̀ wípé gbogbo nǹkan ilé ayé yìí ló fi jù lọ. In fact, tó bá kéré sí ẹ lọ́jọ́ orí gan, èmi kìíní yìí mi ò mind. Ọmọ kékeré tẹ́ pé ibi tó bá fi sí ló máa dúró sí, tó bá bomi sílẹ̀ ló wà bá ń bẹ̀. Ibi tó bá ní kó jókòó sí ló máa jókòó, tó bá ní kó má dìde níbi kan kò ní dìde ńbẹ̀. Tó yẹ pé remote control ìgbésí ayé ẹ̀, ọwọ́ ẹ̀ ló máa wà. Wàá wá ọmọ kékeré bẹ́ẹ̀ yẹn. Wàá wá túṣẹ̀ dé taste títí ẹ̀ gbogbo fúnra ara ẹ̀.
Ṣé wàá rò pé ìyẹn ni the best fún mi ṣá?
Kí wàá ní the best? Kọ́ máa gbé ẹ, kọ́ máa gbé ẹ jùlẹ̀. Ṣé ìyẹn ni the best? Nǹkan tó máa ṣe nìyẹn.
Wo Kọ́lá, má ṣe báyìí fún mi, má ṣe báyìí fún mi náà.
Sọ̀rọ̀ ọpọlọ mi, mo ṣáà sọ fún ẹ tẹ́lẹ̀, mi ló lọ́wọ́ náà. Dókítà.
Kọ́lá.
Ẹ kú jọ́ mẹ́ta. Ẹ dẹ̀ ṣe ọjọ́ márùn-ún.
Kò tọ́pẹ́.
Àdúpẹ́, ẹ ṣé gan.
Gbogbo lé ń gán.
Dáadáa ni wọ́n wà. Mo kàn ní kíkí náà ni. Ó dàbọ̀ mà. Ó dàbọ̀, yes ma. Ẹ ṣé.
Ẹ Tọ́lá, ta ni àǹtí tó lọ kí o?
Ṣíbí dókítà tí mo sọ fún yín pé ó sanwó mi jọ yẹn nìyẹn lọ́sibítù.
A jẹ́ pé tí mo bá tọrọ owó lọ́wọ́ ẹ̀, ó yẹ fún mi.
Ah, mi ò lè sọ pé ó lè fún ẹ o. Èmi á tètè máa fẹ́ lọ náà torí appointment mi ni mo ní yẹn. Time ti ń against mi.
Kò sí wàhálà.
Ẹ àárẹ̀ láàárọ̀ lẹ́nu.
Ẹ ṣé.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ok, ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ok. Àǹtí Ìfẹ́, ẹ máa kú ọjọ́ mẹ́ta. Ojú yín rè látọjọ́ tí mo ti ń wá yín tí mi rí mọ́ èdè, kí ló dé?
Kí lẹ fẹ́ rí mi fún?
Mo nífẹ̀ẹ́ yín ni bí mo ṣe ń yọ yín lẹ́nu. Mo dẹ̀ fẹ́ kẹ́ jẹ́ mi ní ìhò.
Ẹ wo arákùnrin Dàpọ̀, ẹ lọ ṣọ́ra yín o. Ah, kí ló dé? Ṣé bí ipá ò rajà, ipá ò sì ta? Ẹ jẹ́ kí lè kó jẹ́ the last time tẹ́ máa kọnu sí mi. Ó yá, ẹ wá máa lọ. Ẹ má jẹ́ kí n disgrace yín o.
Ẹ ra mọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run.
Gbogbo ohun tó ti dá ní nǹkan yín, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Èyí tí ò tí ì dá, Ọlọ́run á jẹ́ ó dá. Ẹ jọ̀ọ́, mo nílò ìrànlọ́wọ́ yín. Mo fẹ́ lọ ṣe interview nílé iṣẹ́ kan, kò dẹ̀ sí kọ́bọ̀ lọ́wọ́ bí mo ṣe wà yìí. Ẹ jọ̀ọ́.
Mo kàn nídìí ẹ̀bùn yín kẹ́ assist mi.
Ó ló fẹ́ lọ ṣe interview.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé mà.
Kí lorúkọ ẹ?
Johnson lorúkọ mi mà.
Okay.
Ẹ ṣé mà.
Ká ronú ẹ̀ẹ̀mejì ká tó sọ òkò ọjà o. Ká ronú ẹ̀ẹ̀mejì ká tó sọ òkò ọjà nítorí ibì kan, ibì kan, ibì kan ṣá ló kọjá yá jábọ́ sí.
Fèyí, Táyọ̀, báwo ni? Ṣé wàá pa? Kí ló tó pẹ́? Ó dọ̀pin.
Ìyá, ta làwọn? Òkè ọmọ ọ̀dọ̀ tá à ń retí àbí?
Rárá, kì í ṣe ọmọ ọ̀dọ̀, àlejò mi. Johnson lorúkọ ẹ̀. Johnson, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ nìyí. Táyọ̀ ló ń jẹ́. Johnson, jókòó. Kí wàá ní jíjẹ báyìí?
Anything tó bá ti wà.
Okay. Anything. Jẹ́ n pàrọ̀ aṣọ mi náà kí n lè wá wá nǹkan jíjẹ fún ẹ.
Next time, wọn kì í wọ bàtà wọ bí. Ah, no, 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 no. Mo kàn sọ fún ẹni torí ijọ́ mi. Ẹ madam, bó lẹ ti rí pàǹtí ẹwà?
Táyọ̀, àmọ̀ràn tó gbà mí ni mò ń tẹ̀lé o. Wo ọmọkùnrin tó rí yẹn, òun ni mo fẹ́ fẹ́ o. Bó tiẹ̀ jẹ́ pé òun fúnra ẹ̀ ò tíì mọ̀.
Ẹ gbà mí, dúró ná, ṣé tí má tiẹ̀ wá gbà ẹ́ nímọ̀ràn, ipe kò wá ẹni tó kéré sí ẹ, ṣé ibi tí ọmọ aláàlú wà ni? Àwọn ló ń ṣe. Ẹ gbà mí, ní kíní rádaràda tó dàbí nǹkan tó fi nu ògiri yẹn, tó rí rádaràda tó dàbí olóòórùn akàn, tó dàbí ọ̀pọ̀lọ́ bẹ́ẹ̀.
Rọra máa Má jẹ́ kó gbọ́.
Kó ṣì. Kí ni? Kí ni? Ta ni? Ta lòun? Bó ló ti rí?
Má jẹ́ kó gbọ́.
Kí ni nǹkan náà? Dúró, ó wóra ẹ sí ni. Ẹ ó dàbí ìyá ìyá ẹ. Ṣe ló dàbí ọmọ kékeré tán ní kó mú dání lọ sí nursery school?
Ìwọ ló mọ̀.
Àbó rí nǹkan náà tó dàbí nǹkan tó rí ha ha bí nǹkan tó fi ń nuwọ́. Ẹ ayé mi màá nítorí ọlọ́wọ́ ò tiẹ̀ jọ mí rárá.
Wo Táyọ̀, tí ìwọ náà bá wá jẹ́ ọ̀rẹ́ gidi, nǹkan tí n bá fẹ́ Ló yẹ kó bá mi fẹ́.
Ẹ má bínú. Nǹkan tẹ́ bá fẹ́ òun ni kí n bá yín fẹ́. Bó já ṣì wèrè ni, fine. Bó jẹ́ tó dẹ̀ ṣe ládé láti ṣáíkó ni, fine. Bó jẹ́ ara yàbá apá òsì náà ni, fine. Bó tiẹ̀ lẹ̀ já sí jẹ bí onídọ̀tí, olóòórùn, àtọ̀lé tó rí dáadáa tí gbogbo bàtà ti jẹ mọ́ wèrè lẹ́sẹ̀, kí n bẹ́ẹ̀ láìkí ẹ̀, kò sí wàhálà. Sorílẹ̀ làpò tí tèmi máa jókòó dé di tiẹ̀ nígbà tó bá tẹ́ lọ́rùn. Mo mọ̀ gbọ́dọ̀ èmi kíní burúkú iná ló ń bọ̀ tó ń bọ̀ àfẹjọ́sùn irú ló ń bò ó.
Wọ ìwọ ló mọ̀, ká fi mí sílẹ̀, kan tí mo fẹ́ nìyẹn. Táyọ̀, má bínú, à ń pè máa lọ.
Ṣáàdà mi lóhùn.
Ooo, ṣé bí mo sọ pé mi fẹ́ rí anybody mọ́?
Mi ò kí n ṣe patient wa, àlejò ni wọ́n.
Ta ló ní tàn?
Johnson ni.
Jọ jẹ́ kó wọlé.
Okay.
Ẹ ṣàfihàn kí n máa kẹ́ran mi rò.
Johnson.
Ẹ káàsán ní Táyọ̀. Ẹ fi
Johnson.
kí mi kú oríire. Ẹ wọ́n ti gbà mí sí iléeṣẹ́ yẹn.
Wọ́n ti gbé sílé jẹ́.
Kódà gan, olú iléeṣẹ́ wọn ní Malta òun ni wọ́n gbé mi lọ. Gbogbo ìlànà bá ṣe fẹ́ máa sanwó fún mi lẹ́yìn.
Malta. Ah! Eh? Basic salary $30,000. Health allowance $6,000. Ah! Ìgbà mi kẹ́. Transportation allowance $8,000.
₦5 million. Mi ò lè believe ẹ. Ẹ kú oríire, ẹ wọ Uncle Johnson, a máa wọ ilé yìí. Ọ̀rẹ́ mi.
A máa celebrate ẹ̀.
Jama. Jama. Jama.
Johnson.
Lẹ́yìn gbogbo yìí tí a ti ṣe yìí, oore, ìdùnnú, ayọ̀ mọ́tò rírà, ilé kíkọ́, kò ní wọ́n lé yín o. Lẹ́yìn eléyìí o, ọmọ làǹtìlanti ìbejì la máa bá yín kó.
Ẹ Uncle Kọ́lá, ẹ ti fò kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Ẹ ti fògùn náà nà gbólẹ̀ fọ̀rọ̀ ìyàwó sí, kò tí ì kan ọ̀rọ̀ bèjì ń sìn yìí. Ṣe rí lẹ́yìn gbogbo oore ńláńlá tọ́lọ́run ṣe fún yín, àtọkọ àtìyàwó yín, ìyàwó ló kàn. Ṣé wàá rí níjọ́ ìyàwó yẹn, èmi ọmọ tá ò fún ara mi, máa máa kúrú, máa máa ga báyìí ni. Mo máa fi lé pọtí báyìí tí wọ́n máa fọ̀nà roka, mo máa ṣe ẹ̀lẹ́ o, ẹ kú ìjókòó, ẹ̀lẹ́ o. Ṣé wàá rí gbogbo oore ìdùnnú ayọ̀ tó ṣẹlẹ̀ nínú ilé yìí kò ní ṣèwọ ẹnì kankan wa.
Ẹ Kọ́lá, mo kí ẹ gan, ẹ o kú àdúró tì mí, ẹ o ṣe ṣe lọ́pọ̀lọpọ̀. Ẹ Àǹtí Táyọ̀, ẹ ṣé gan. Mo appreciate gbogbo effort yín lórí mi personally. Ẹ Ọlọ́run á máa ràn yín náà lọ́wọ́. Ẹ á mú yín lọ síbi gíga o. Ẹ mo mú ọ̀rọ̀ mi láti ìsàlẹ̀ ni mo wá ń bọ̀ sókè. Mo ní ìbéèrè kan tí mo fẹ́ bi ẹ́. Ṣé o lè gbà láti fẹ́ mi?
Mo gbà láti fẹ́.
Ó wá ní ohun ìyàlẹ́nu kékeré kan.
Ègé.
Máa wo Àǹtí Táyọ̀.
Ọ̀rẹ́ mi.
A ò ní Ọjọ́ kan ń bọ̀, tá ó sùn tá ò ní jí. Kí la ó wá sọ nígbà tá a bá dọ́run? Kí la ó wá ròyìn pé àgbèlè ayé ṣe? Ohun tí a bá ń ṣe ká máa.
Ṣó wá yẹ kó jẹ́ pé irú èmi ni mi wà ní lówó ọkọ gidi? Tó wá jẹ́ pé irú Fèyí tó rí rádaràda bí ọ̀pọ̀lọ́ yẹn lórí irú Johnson yẹn fẹ́. Ṣé mi ní wá ọgbọ́n tí màá fi gba bọ̀bọ́ yìí náà fẹ́ yìí lọ́wọ́ báyìí? Kí ló máa sọ? Kí irú ọkùnrin lẹ́gẹ́lẹ́gẹ́ tó rẹ́ pàlàwọ́ bí ẹja ṣáwá yẹn kó máa gba over ₦5 million lóṣù. Níbi tí èmi tí mo jẹ́ tíṣà mi tí mi ì gba owó tó tó ₦60,000. Fèyí kan tó jẹ́ ìyàwó ẹ̀gbọ́n pàápàá tó ń gbowó wákàtí wákàtí kò ní rówó bẹ́ẹ̀ o. Láti lè lòṣì àtolówó ló yẹ kó máa fẹ́ra wọn. Ẹ wò, màá dá gbogbo ọgbọ́n, màá make sure pé bọ̀bọ́ yẹn tèmi ló ṣe gbẹ̀yìn tí ò dẹ̀ sí nǹkan tí anybody lè mọ̀ ṣe sí.
Ohun tí a bá ṣe ní kọ̀kọ̀ orí. Gbogbo rẹ̀ la ó kà ó, gbogbo rẹ̀ la ó sọ. Olúkálùkù wa.
Táyọ̀, bí mo ṣe ń lọ Singapore yìí, àárín oṣù kan tí màá lò, mo fẹ́ kó bá mi take care Johnson gan. Mi ì fẹ́ kó mà lápè mi sílé. Àti pé mi ì fẹ́ kí ẹni ọmọge kankan kàn gbà mọ́ mi lọ́wọ́.
Wọn dáadáa. Wò ó, sórí ibi tó ràn mí, màá jẹ ju bẹ́ẹ̀ lọ. Mo máa bẹ́ẹ̀ ṣọ́ wọn lọ́wọ́ ṣọ́ wọn lẹ́sẹ̀ ni. Látijọ́ tó bá ti lọ báyìí, mi ò ní jẹ́ kán jáde nínú ilé yẹn.
Ọmọ ó mà ga gan-an. Ṣé ẹ fẹ́ sọ mí dẹlẹ́hà ni ẹ̀yin méjèèjì?
Interest ọ̀rẹ́ mi mò ń protect. Ká ní kí n ṣe taṣọ tí mo sá ní, ṣó lè kí n kúkú tẹ̀lé yín lọ kí n lọ resume duty báyìí?
Ṣá máa pẹ́ dé kó lè sìn mí dé airport pẹ̀lú Johnson.
Wọ́n gbádùn Nàìjíríà ni o.
Ẹ kú gbádùn.
Ọjọ́ kan ń bọ̀, tá ó sùn tá ò ní jí. Kí la ó wá sọ nígbà tá a bá dọ́run? Kí la ó wá ròyìn pé àgbèlè ayé ṣe? Ohun tí a bá ń ṣe ká máa rántí pé o. Ọjọ́ kan ń bọ̀, tá ó sùn tá ò ní jí.
Ta ni ẹ?
Èmi ni o, Táyọ̀.
Ayọ̀. Ṣé kò sí ṣá?
Tí mo fi wá kí yín.
But this past 11. Ṣé kò sí?
Uncle Johnson, kí ló máa ń ṣe yín? Mo fojú sọ, mo fẹnu sọ, mo fi gbogbo ara sọ, mo jù sí yẹn kàn ń rọ́ mi dànù. Kí ló dé?
Táyọ̀, kí ló dé? Ṣé bó mọ̀ pé ọ̀rẹ́ ẹ ní Fèyí? Ah, ṣé ayé dẹ̀ gbọ́dọ̀ bá ẹ gbọ́rọ̀ ẹ̀?
Uncle Johnson, ẹ fọwọ́ ṣe é sílẹ̀ ní ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ yẹ̀ mí wò náà. Ẹ kó mi jẹ ẹ̀gbọ́n mi mu. Ẹ sọ mí di Indomie kẹ́ máa kó mi wàìwàì. Ẹ sọ mí di iyán kẹ́ máa fi kọ́ bẹ́ẹ̀ jẹ. Ẹ sọ mí di red wine kẹ́ máa gbọ́n mi mu. Uncle Johnson.
Táyọ̀, ọmọ Táyọ̀. Bó tilẹ̀ jẹ́ pé kò fẹ́ rí mímí látàn tẹ́lẹ̀, àmọ́ ọmọ tó dùn ní lóòótọ́, ó wu èmi náà kí n jẹ́ wò. Àmọ́ tí Fèyí bá gbọ́ ńkọ́, òun náà ṣáà lè gọ̀ títí kó tún fẹ́nu ara ẹ̀ sọ fún Fèyí pé nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ láàárín wa. Títí ò bá sì gbọ́ yìnkì, inú ò kì í bàjẹ́.
Sherry, there is more to this. Tẹ́ ní láti mọ̀. Mo like yín. Mi ò lè resist yín. Kò lè sí nǹkan tẹ́ lè ṣe sí. Ẹ sún mọ́ mi. Tó bá jẹ́ ti fèyí lẹ̀ lọ, ẹ má worry, ṣe bọ́ọ̀rẹ́ mi ni. Ẹ wá báyìí. Relax, ẹ relax.
Ọjọ́ kan ń bọ̀, Ó sùn tá ò ní jí. Ohun tí a bá ṣe ní kọ̀kọ̀ a ó rí. Gbogbo rẹ̀ la ó kà ó, gbogbo rẹ̀ la ó sọ. Olúkálùkù wa
Wo Ọmọ́táyọ̀, ó ṣàmọ̀pọ̀ rẹ̀ ti wà round.
Mo kàn sọ bẹ́ẹ̀ ni, kí ló fẹ́ ṣe? And aside that, ó ṣàṣọ pé ó ti pẹ́ díẹ̀ tó ti jáde. Màá ṣàmọ̀ tó bá wọlé bọ̀.
Wọ́n ṣàmọ̀ tó bá wọlé bọ̀. Wo ẹ̀rù bà mí náà, àmọ́ mi ò fẹ́ káàrin méjèèjì dàrú ni o.
Àárín wa ò lè dàrú. Katapílà tó máa wú àárín wa wọn tí ì ṣe.
Omi ò. Ṣé
Johnson.
báwo? Kú àtàrà. Ṣé wà?
Táyọ̀, báwo?
Ẹ mo kúkú ti débí, ọpẹ́ sọ pé ó lọ rà.
Má bínú, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀, òun ló jẹ́ kí n pẹ́. Ó ga, ẹ̀yin méjèèjì, bí mo pẹ́ lè dọ̀rẹ́ báyìí o. Tẹ́nibọ̀dì bá sọ fún mi pé ẹ̀yin méjèèjì lè rẹ̀ báyìí, mo máa bẹ́ nìyẹn jiyàn.
Ṣé inú ẹ̀ wá dùn sí i?
Inú mi dùn sí. Ṣé wọn pé ẹ̀yin méjèèjì lè ṣe pàtàkì sí mi jù? Wẹ́ẹ́ lẹ́yìn bàbá mi ṣá. Johnson. Ọ̀rẹ́ mi, friendship mi, èyí wù mí o.
Ó rí ọ̀dẹ̀, ó rò pé òun ti rí àǹfààní àdúgbò alára òfo, ọmọ ayẹta máyálé, tóun máa máa jẹ, tóun máa máa yọsẹ̀, wò máa fojú ẹ̀ kan máa bò.
a ó rí. Gbogbo rẹ̀ la ó kà ó, gbogbo rẹ̀ la ó sọ. Olúkálùkù wa yóò gba èrè rẹ̀.
Johnson.
Ọjọ́ kan ń bọ̀.
Kí lélẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ó sọ fún mi pé èyí ni ọjọ́ ìbí ẹ̀.
Actually, inú mi dùn, ayọ̀ mi kún. Nǹkan kan tí ń ṣe mí láti bí ọjọ́ mẹ́ta yìí, mo ti ọkọ rò pé bí a malaria ni, ṣùgbọ́n pé kó máa rẹ̀ mí, kì í ṣiṣẹ́ kínkínní kan, wọ́pọ̀ mi sá sókè. Mo ṣáà lọ rí doctor, and guess what? Anyway, kí n sọ pé mo ti lóyún.
Tí mo bá lè bẹ̀rẹ̀, ta ni wàá ní lucky man?
Orí ẹ̀ burú ni. Irú ìbéèrè òṣì wo ló ń béèrè lọ́wọ́ mi? Ó ṣe máa béèrè lọ́wọ́ mi pé ta ló lóyún àbí ta ni lucky man? Ta ló tún fẹ́ jẹ́ lucky man tí ò bá kí ń ṣe wọ̀?
Táyọ̀, kò lè jẹ́ èmi. Kò lè jẹ́ èmi at all.
Àbó ń ṣe eré ni. Tí mo fẹ́ dàgbà tó yìí kí má mẹ́rin tó fún mi lóyún ni. Ìwọ ló lóyún inú mi. I'm 3 months pregnant. Kò dẹ̀ sí kápẹ́ńtà kankan tó lè yọ oyún inú mi.
3 months pregnant. Yeah, listen. Tó wá jẹ́ pé ó ti ṣẹlẹ̀, ó dẹ̀ ti ṣẹlẹ̀ nìyẹn. Ayé ò gbọ́dọ̀ bá wa gbọ́rọ̀ ẹ̀. Ṣé wọ́n? Kí ló fẹ́ ká ṣe sí?
Èmi ni. Ayé ò gbọ́dọ̀ bá yín gbọ́ kí ni. Gbà tó ń dáná bòmí, tó ń fáyà, tó ń láàgùn bí Christmas goat. Ó mọ ayé ò bẹ gbọ́n kankan sí. Ó wá délẹ̀ tó ń wá láyé bẹ gbọ́. Kò sí ọ̀kan tá a fẹ́ ṣe sílẹ̀. Sórí eléyìí, bíbí ni mo máa bí.
Ọ̀rọ̀ inú kọ́ là ń sọ yìí. But the solution.
Olúkálùkù wa yóò gba èrè rẹ̀. Ọjọ́ kan ń bọ̀ tá ò sùn tá ò ní jí. Ọjọ́ kan ń bọ̀ tá ò sùn tá ò.
Ẹ Kọ́lájọ, sórí ọ̀rọ̀ tí mo ní mo fẹ́ sọ fún ẹ, ó ń dà mí láàmú lọ́kàn mi, so jẹ́ kí n sọ fún ẹ bí kó lè gbò máa ẹ̀. Mo mọ̀ tí dọ́kọ̀ délé dálé mọ́ o, mo ti dá gegele mọ́ gegele o. Ọmọ́táyọ̀ ọmọlàwùfẹ́, ó ti lóyún fún mi.
Ah! Oyún? Àbí kí n sọmọ Táyọ̀
Ọ̀rẹ́ àfẹ́sọ́nà ẹ̀ ni. Ọ̀rẹ́, ìwà burúkú gbáà ló wù yí o.
Mo mọ̀, àmọ́ kò sí nǹkan tí mo lè ṣe sí. Mo ti sọ fún ọmọ yìí kó lọ ṣẹ́ oyún yìí.
Ó lóun ò lè ṣe. Anyway, ọ̀rẹ́ mi, àti ẹ̀dúró ilé ìrírí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ rẹ̀. Ṣé wọ́n fẹ́ kó ṣe oyún yìí tẹ́lẹ̀?
Kí ló fẹ́ kó ṣe sí? Ìwọ náà mọ irú ipa tí Fèyí kó nú ayé mi. Ẹ́ àǹfààní tí Fèyí ṣe fún mi pọ̀. Kò yẹ kí n fi irú ẹ̀san fún un.
Anyway, owó tiẹ̀ mọ̀ bóyá owó tí baba ńlá tiẹ̀ jẹ́ baba ńlá tiẹ̀ bóyá ò ló san fún ẹ. Ó lè jẹ́ bẹ́ẹ̀. Àti pé ọ̀rẹ́ mi, èmi náà lọ́rọ̀ kan ti fẹ́ sọ fún ẹ. Etí mi gan ti kún ta. Wọ́n ní Johnson ọ̀rẹ́ wa, wọ́n ní ìyá ẹ̀ ló ń fẹ́ tó lóun fẹ́ yàwó.
Ìyá tèmi.
Èmi náà dẹ̀ reason. Torí ìwọ náà mọ̀ yìí pé Fèyí jù ẹ lọ fíì fíì.
Èmi mọ̀ nǹkan kan pé ọ̀rọ̀ ìfẹ́ là ń sọ yìí. You understand? Kò ń ṣe ọ̀rọ̀ kó dàgbà jù mí lọ, ọ́ kó dàgbà jù mí lọ. O gbọ́.
Jẹ́ sọ kíní kan fún ẹ. Mo fún ẹ ní ọdún 5 sísìn tá a wà yìí. Fèyí rẹ tó ń pè níyàwó kò ní lè ṣe nǹkan oṣù mọ́ ọ. Tẹ́ ẹ bá wa lọ ní ìdádúró ọmọ pẹ́rẹ́. À tí ẹ bẹ́ẹ̀ ni ẹjọ́ ń sìn o. Ó ro dáadáa o. Ọ̀rẹ́ àṣà lè bá a sọ̀rọ̀ tì ọ̀gọ́ sí i. Irú ọmọ Táyọ̀ yẹn, ọmọ Táyọ̀ yẹn, ọmọ kékeré lọmọ yẹn, ọmọ kékeré bíi tiẹ̀.
Ẹ̀yin gẹ́gẹ́ bí medical doctor, a fẹ́ kí ẹ wá bá wa dá àwọn ọmọléèwé wa ní ẹ̀kọ́ lórí àrùn kògbówó kògbóògùn tí àwọn olóyìnbó ń pè ní HIV.
Dókítà, a fẹ́ kí ẹ wá bá wa ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́ wa ọ̀nà tí wọ́n máa máa gbà láti dáàbò bo ara wọn.
Ẹ ṣé mọ̀, inú mi dùn láti lọ́wọ́ sí ètò yìí. Ṣe rí àwọn ọ̀dọ́ wa, wọ́n jẹ́ aláìbìkítà púpọ̀. Tí ẹ bá wo gbogbo ìpele àwọn tó ní àrùn kògbówó kògbòbì ní gbogbo àgbáyé, ìpele tí wọ́n ló ga jù. Bí ìjọba díẹ̀ ṣe ń pariwo lórí pé kán máa lo rọ́bà ìdáàbòbò àbí kán máa mára dúró, ó dàbí pé kò ń wọ̀ wọ́n létí. Ṣùgbọ́n àní dákẹ́ náà ni, àní dákẹ́. Ìgbàkigbà tí wọ́n ti wá ṣe tán, èmi náà mo rẹ́dì.
Ẹ ṣé mà. Ẹ ṣé àdúpẹ́ mà. Ẹ ṣé o.
Àti fẹ́ máa lọ. Ẹ ṣé mà.
A tún máa rí mà. Ẹ ṣé o.
Ẹ ṣé mà. Ẹ má bínú pé mi ní lè sìn yín o.
Èyí fèyí ká sọ díẹ̀.
Táyọ̀, Uncle Kọ́lá, Johnson, ẹ káàbọ̀.
Èyí fèyí.
Ah, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, báwo ni ní ṣe pa yín pọ̀? Ẹ̀ẹ́dẹ̀ wá sọ fún mi pé ẹ̀ ń bọ̀. Ká lẹ sọ fún mi ṣé ìgbà tí wọ́n nǹkan ìsílẹ̀ dè yín.
Ìwọ la wá rí òfin.
Ṣé kò sí?
Bàbá sí náà ni. Ní tó ṣẹlẹ̀ ní pé ọ̀rẹ́ mi Johnson ó ṣe.
Johnson ò ṣe mí nà.
Ah, ó ṣe ẹ.
Johnson, gbọ́ kí ló ṣe fún mi?
Táyọ̀, ìwọ náà sọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, sọ sí.
Àbí ẹ wò ó, ẹ ṣáàbà mi bẹ̀ ẹ́, kò sọ̀rọ̀ lẹ́nu mi, ẹ jọ̀ọ́.
Ní tó wá ṣẹlẹ̀ ni pé Johnson àti Táyọ̀ ó ní ó jọ ṣe àṣemáṣe papọ̀.
Ẹ́ Johnson àti Táyọ̀.
Àwọn méjèèjì. Wọ́n wá sọ náà, àwọn náà ní iṣẹ́ èṣù ni, kì í ṣe pé àwọn ọmọ ọmọ ṣe, àwọn náà mọ̀ ọmọ wọn.
Wọ́n ní ṣe èṣù ní kíni?
Ètò ajẹ́ parípa bíi bẹ́ẹ̀ Fèyí, òun ni pé sórí Táyọ̀ ó ti lóyún fún Johnson.
Ẹ́
Ní sùúrù o, mo fọlọ́ ọbẹ̀ ní sùúrù o.
Oyún! Ha! Oyún! Johnson! Oh! Ah! Ọ̀rẹ́ mi, Táyọ̀. Táyọ̀!
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Fèyí, ṣe sùúrù.
Wọlé wọlé lọ bá bóyá tó gbọ́ sí ilé ẹni tó bá bá sọ̀rọ̀. Kọ́lá, gbogbo ọ̀rọ̀ ló máa ń sọ tí mo máa ń gbà. Àmọ́ irú ọ̀rọ̀ tó sọ èyí bínú wọlé kí wọ́n wọlé tọ̀. Ẹ jẹ́ káwa mẹ́tẹ̀ẹ̀ta ká wọlé lọ.
Ẹ máa bá ilé ìta, èmi máa yà wọ́n lọ́pọ̀ lọ́wọ́ gbára yín.
Kẹwọ́n. Táyọ̀, tí o ti rí gbogbo nǹkan tó dálẹ̀.
Mo ṣáà jù sí èwo náà ṣáà ẹ ṣáàjọ ẹ bí.
Èmi ń ṣe mi mọ́ hàn àti. Nìṣó nínú ilé kò lọ́bẹ̀ẹ́.
Èmi ìwọ ló wọ bẹ́ẹ̀ o.
Jẹ́ ká jọ lọ.
Ẹ mo dúró náà.
Mo ń bọ̀ sínsìn.
Táyọ̀, a ní kó dúró ká jọ lọ bìẹ́.
Àní mò ń bọ̀.
Má bọ̀ náà.
Ṣe sùúrù. Àní mò ń bọ̀.
Ènìyàn lè dùn sí ẹ, ọ̀rẹ́ mi lè kù sí. Ènìyàn dá ọ lóró, ọ̀rẹ́ fi Ọlọ́run, a lè sọ oko lọ́jà o, bó bá ra ilé ara mi, Ọlọ́run ló ní ẹ̀san.
Kí ló ń rò tó yìí? Kí ló ṣe ẹ́? Kí ló ń rò?
Kí ni o tún rò nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Táyọ̀, Fèyí mà ní. Ó ṣàmọ̀ ọ̀rọ̀ Fèyí nínú ayé mi. Fèyí.
Sọ̀rọ̀ Fèyí ló wá ń rò tó tó yìí. Ọ̀rọ̀ Fèyí ló gbé sọ́kàn tó tó yìí. Ọ̀rọ̀ Fèyí ò lè. Shock yẹn ló ń jẹ́ kó máa worried. Ó dẹ̀ dá mi lójú pé a ti máa get over ẹ̀. A ti ọ̀fẹ́ ó ti máa contemplate bó ṣe máa dáríjì wá bó ṣe wà yẹn. Ó ní láti pé gbogbo ilé sọ̀kan. Mo wà nílé yẹn ń sìn, mo yí sọ̀tún, mo empty, mo yí sósì empty. Wọ́n náà dẹ̀ mọ̀ pé ó níṣẹ́ tó yẹ kó ṣe nínú ilé. At least èmi nídìí wọ.
Kóòtù Ọlọ́run ju tọmọ ènìyàn lọ. Ìdájọ́ Elédùà ju tọmọ ẹ̀dá lọ. Bó o bá rọ dídùn ìfọ̀n, táfẹ́ níṣẹ́ wá lé Ọlọ́run lọ́wọ́. A ó mọ̀ ọ́, Ọlọ́run ló ní ẹ̀san. Ènìyàn lè dùn sí ẹ, ọ̀rẹ́ mi lè kù sí. Ènìyàn dá ọ lóró, ọ̀rẹ́ fi Ọlọ́run, a lè sọ oko lọ́jà o, bó bá ra ilé ara.
Bá mi. Ah, kí ló ṣe yín? Bá mi, kí ló ṣe yín? Kí ló ṣẹlẹ̀?
Kò sí.
Bá mi, kí ló dé?
Kò sí nǹkan.
Kí ló ṣe yín?
Bó ṣe rí iná dà. Fèyí rọ́pò. Ó ṣe okú tọ́jú mi. Bó ti tọ́jú mi, ọmọ ò tọ́jú wọn náà.
Ẹ wò ó, ẹ jẹ́ máa gbé yín lọ sékòó kí n lè ráyè tọ́jú yín dáadáa.
Wo, àwọn ò tẹ̀lé ọ, àwọn ò tẹ̀lé ọ. Àmọ́ mo ní ọ̀rọ̀ àṣírí kan
Ọ̀rọ̀ àṣírí?
tí mo fẹ́ bá ọ sọ.
Ọ̀rọ̀ àṣírí wo?
Mo fọ́tò yìí dáadáa.
Èmi ò mọ àwọn tó wà nínú fọ́tò yìí rí.
Ẹ wo ara àwọn mọ̀lẹ́bí ẹ̀ nìyẹn.
Mọ̀lẹ́bí.
Bẹ́ẹ̀ni, sórí fọ́tò tó ń wò yìí. Ó lé ní nǹkan bí 30 ọdún díẹ̀ sẹ́yìn ni mo rí ọ.
Ah.
Ìwọ nìkan ṣoṣo lóró ni. Ìdààmú ló bá mi lọ́dún náà tí mo fi pàdé rẹ̀. Ọdún náà ni mo rò láti gba ẹ̀mí ara mi. Mo rò láti pokùnso. Ṣùgbọ́n bí tí mo ti ń gbèrò yìí, tí mo ti ń sìrègùn sọ́lọ́run ọba, ibẹ̀ ni mo ti pàdé rẹ̀. Pípàdé tí mo pàdé rẹ̀, mo béèrè kí lorúkọ rẹ̀, ó ní Rèbékà lorúkọ rẹ̀ ń jẹ́. Kí lorúkọ ẹni tẹ́jọ wà nínú fọ́tò, ó ní Johnson lorúkọ tiẹ̀. Mo béèrè kí lorúkọ bàbá yìí, ó ní Daniel. Orúkọ ìyá rẹ̀ nìkan ló mọ̀ lọ́dún náà.
Bá mi, ẹ má sọ̀rọ̀ mọ́. Ah, ẹ wò, ẹ jẹ́ máa gbé yín lọ sékòó. Ẹ jẹ́ máa gbé yín lọ sékòó.
Mo tẹ̀lé,
Ah,
mo tẹ̀lé ọ lọ. Sórí fọ́tò ọwọ́ yìí, tọ́jú ẹ̀ dáadáa o.
máa tọ́jú rẹ̀.
Tọ́jú ẹ̀ nítorí pé atọ́nà ni fún ọ. Má jẹ́ kí fọ́tò yìí bàjẹ́ kó lè bá ara àwọn ẹbí rẹ̀. Ó fi bàbá tí kìí ṣe bàbá tó bí ọlọ́mọ ṣe bàbá.
Ẹ̀yin ni bàbá mi. Ẹ̀yin ni bàbá kan ṣoṣo tí mo mọ̀.
Àì wo ọ̀rọ̀ àwọn áńgẹ́lì wọ̀nyí.
Àwọn áńgẹ́lì wo? Èmi ò rí nǹkan kan.
Wo àwọn aláṣọ funfun wọ̀nyí tí wọ́n gbé adé ògo dání. Wo àwọn tí mò ń wò yìí o.
Èmi ò rẹ́ nìkankan bá mi.
Àtọmọdé àti àgbà, ilé ológo rẹ̀ tí wọ́n ti yọ. Kò sí kankan tó wà ní ìbànújẹ́ nínú wọn o. Inú ayọ̀ ni gbogbo wọn wà.
Bá mi bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀ ń dẹ́rù bà mí.
Àpáta ayérayé ṣe ibi ìsádi mi, jẹ́ kí ó omi ohun ẹ̀jẹ̀ tó ń ṣàn láti ìhà rẹ̀ ṣé o fẹ́ jẹ́ mi lórúkọ.
Bá mi, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ mọ́. Ẹ má sọ̀rọ̀ mọ́. Àní ẹ jẹ́ máa gbé yín lọ sékòó. Ẹ́ bá mi, bá mi, bá mi, bá mi. Bá mi o!
Iṣẹ́ ọwọ́ wa kò ní tán Ọlọ́run nínú. Ìwà tí a bá wù ká rò tara wa mọ́. Ohun tí a bá ń ṣe ò ká máa rántí pé o. Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí.
Wẹ́ o.
Àbẹ́ ẹ̀ tiẹ̀ rí àwọn aṣọ tí mo ní kán sun ná. Èmi ò tiẹ̀ wá rí èyí tí ò dánú gbogbo eléyìí. Èwo ni bàbá ò lè wọ̀ nínú gbogbo eléyìí? Eléyìí náà.
Ọ̀wá táwọn ó ti kó pàṣára. Ẹgbẹ́ ọmọ tó ọkùnrin ṣe é jọ mi lọ́dọ̀ mi ṣe. Ó ti kọ́ gbogbo ẹ̀ tán.
Kíní yìí rèé.
Ibì kan, ibì kan ṣá ló kọjá ìyá jábọ́ sí.
Ọ̀gá ó ti tán. Ó ti tán. Ọjà kiri kọ̀jọ̀ kan ló fi sọ fún mi
Ó ti tán.
Kú iṣẹ́.
pé ó ti tán o. Bí n bá wọ inú apẹ̀rẹ̀, bí n bá bá aṣọ kankan bẹ̀, yóò dogun o.
Àlọ́ ti tán, ẹ bọ́ ọ̀ta.
Ó ti ẹ̀ṣẹ́ kú o.
Kú iṣẹ́. Kò tí ì tán ni.
Gbogbo ẹ̀ náà ni ó ti tán.
Orí nǹkan sì, orí nǹkan ní ìsìn. Ó lóò ti wù kó tinú yàrá kólóbó, ó sì tún rẹ̀ o. Ó sì lóò ti kó tinú yàrá kólóbó. Wọn ò wá mọ́rú, wọn ò mọ́rú ẹ̀dá tí wọ́n mọ ìfẹ́ yà, wọn ò mọ́. Ṣé kì í ṣaṣọ leléyìí? Ẹbí ọmọ nǹkan tó ń ṣe ọ́ pàpà. Nígbà ó jẹ́ pé gàrí ti pọ̀ jù, ó ti pọ̀ lápọ̀jù, bọ́ọ̀lù èèyàn ṣe rí na.
Ẹ̀yin náà kọ́lẹ̀ fún yàn lóúnjẹ gidi ni ẹ sáà kú wá.
Pè fún ọ ní nǹkan dára ní òjẹ́ kó o rí nǹkan tó wà náà yàrá kékeré ti bí. Ó nù ó jẹ ìyá mi. Ọ̀dà kò burú.
Bàbá, ẹ ṣe, ẹ kú iṣẹ́. Ẹ kú ọwọ́ mi.
Ó ti rí gbogbo ẹ̀ báyìí.
Mo ti rẹ̀.
Wá gbọ́ o, sórí bí ilé bá wà báyìí, téèyàn bá fi í lẹ̀ tí ò wá nǹkan ṣe sí, béèyàn bá sì gbénú ilé, ilé máa ń wó ni. Fẹ́ kó o wá nǹkan ṣe sí, kó o wá fi páànù bò ó, kó wá wá èèyàn kan kó máa gbé bẹ́ẹ̀. Bí ilé bá ti ń gbóhùn, ó tàn.
Ẹ ṣé bàbá mi. Ṣé ẹ rí i, mo tiẹ̀ wá wo gbogbo àwọn aṣọ ẹ̀. Kò sí kankan tí ò dá ń bẹ̀. Gbogbo ẹ̀ ni mo fẹ́ kó fún yín. Ṣé wá rí ilé yìí náà? Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe sọ. Ẹ ní ohun èèyàn, òun nílé.
Bẹ́ẹ̀ni,
Màá wá bá yín tún ilé yìí ṣe rin gidi. Màá sọ di flat.
Fọlá
A ní bathroom and toilet. Kitchen àwọn àna màá wá fi yín sínú ẹ̀. Màá fún yín láyé àti lọ́run.
ìgbọ́ ilé ìtọ́sọ kan yìí.
Àní ilé yìí, màá bá yín sọ di flat. Ẹ̀yin nìkan lẹ máa máa dá gbé, ẹ máa tinú yàrá bọ́ sí toilet.
Ẹ má sọkún, ó ti tó bàbá mi.
Bàbá kò tó.
Èwo lẹkún wọn láwọn fún wa láṣọ àti ilé ẹ̀ǹké. Sọ̀rọ̀ ìgbélé lẹ́yìn ní àní ẹ mọ̀kì.
Yóò dá fún ọ, yóò dá fún ọ, ẹ ò ní sílẹ̀ tẹ̀.
Àmín. Àmín bàbá.
Ọmọ nílọ síwájú, o tún ní kí á tún kí n tún máa tún
Gbogbo ẹ fi.
gbogbo kẹ́fìtì
Ìgbélé tá a wá ń sọ́dún. Ṣé rí bàbá ti délé, ẹ dákun bàbá mi o. Ṣé ẹ rà sọ funfun tilẹ̀ yìí? Ẹ yọ̀ǹda rẹ̀ fẹ́mi sẹ́gbẹ́ bàbá mi.
ló fún wo
Funfun tí mò ń tẹ́ sílẹ̀.
sáà kó gbogbo ẹ̀, kó gbogbo ẹ̀, kó gbogbo ẹ̀.
Bàbá mi, eléyìí ni mò ń sọ o.
Ṣé yẹn wá ṣe sáìsì ẹ̀?
Sílẹ̀.
Ìwọ ọ̀fílẹ̀ ọ̀fílẹ̀ bó ṣe é ṣe nù.
Ẹni lọ bá mi.
Kí ló ń gbé? Kí ló ń gbé? Abọ́fùgbé mu. Kí ló ń gbé?
Lè dùn sí ẹ, ọ̀rẹ́ mi lè kù sí. Bẹ́nìyàn dá ọ lóró, ọ̀rẹ́ fi Ọlọ́run.
Ìwọ ṣìgìdì akọ yìí, o ti wá dúró fún Johnson látòní lọ. Ìwọ ṣìgìdì abo yìí, o ti dúró fún Táyọ̀ ọmọ Mọ́ríámọ̀ látòní. Ẹ̀yin méjèèjì, ìbágbépọ̀ yín ó ti wá di ìbágbépọ̀ ẹkún báyìí. Gbogbo ọmọ tó bá wá ń tirú ara yín jáde, ọmọ ìbànújẹ́ wọn máa jẹ́ fún yín o. Wọn ò ní fọjọ́ kan dùn yín nínú. Tẹ́ ẹ bá ti ń bí dìdìrín lọ́mọ, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa bí afọ́jú, bẹ́ẹ̀ ṣe ń bí arọ, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa bí abuké. Gbogbo ọjọ́ kan báyìí wọn ò ní fi dùn yín nínú. Ewé ayé wí, òun lẹ gbọ̀rún gbà ọ́.
Ẹ̀mí ìdáríjì ṣe pàtàkì fún ẹ̀dá. Ọ̀rẹ́ mi dà mí lágbónú, àfi kí n fọ́ lẹ́yìn, tá bá fọ́ ẹ̀yìn tán. Kí la ó mọ̀ tó wà nínú ẹ̀yìn? Ará mi, Ọlọ́run ló ní ẹ̀san. Bẹ́nìyàn lè dùn sí ẹ, ọ̀rẹ́ mi lè kù sí. Bẹ́nìyàn dá ọ lóró, ọ̀rẹ́ fi Ọlọ́run, a lè sọ oko lọ́jà o, ọba ara ilé, ará mi, Ọlọ́run ló ní ẹ̀san.
Bẹ́nìyàn bá ṣẹ̀ ọ́, dákun fi lé Ọlọ́run lọ́wọ́. Bẹ́dá bàdà ọ́, dákun gbà kádàrá. Tó bá ní ọgbẹ̀san, ó lè sọ oko lọ́jà ó bá ra ilé. Ará mi, Ọlọ́run ló ní ẹ̀san.
Bẹ́nìyàn lè dùn sí ẹ, ọ̀rẹ́ mi lè kù sí. Bẹ́nìyàn dá ọ lóró, ọ̀rẹ́ fi Ọlọ́run, a lè sọ oko lọ́jà o, ọba ara ilé, ará mi, Ọlọ́run ló ní ẹ̀san.
Màmá, àwòrán tó wà lọ́wọ́ mi yìí, ó fi yé mi pé ikọ́ ló ń fà táyà fi rò yín. Ó sì ti pọ̀ lára yín gan.
Mi ò sọ bẹ́ẹ̀, àyà náà ro mí gan.
A máa ní láti dá yín dúró, torí a ní láti bẹ̀rẹ̀ ìtọ́jú pẹ̀lú yín báyìí báyìí.
Ẹ wo dókítà, èmi ò lè kọ́ yín níṣẹ́ yín, àmọ́ ẹ lè dá mi dúró. Ẹ wò, ọmọ kéékèèké méjì wà lọ́wọ́ mi tí mò ń tọ́jú. Ìgbà tí mò ń bọ̀ mí gan, mo kó tí èèyàn kan ní pé kò jọ kó bá mi dúró tì wọ́n. Mi ì tiẹ̀ sọ fún wọn pé máa pẹ́, pé kí n kàn rí yín ni kí n dẹ̀ máa bọ̀.
Ẹ má bínú mà, ṣé pé ẹ ìbímọ tẹ́ ẹ̀ ń tọ́ pẹ̀lú èjì yìí mà?
Àwọn ọmọ ọmọ mi ni.
Màmá wọn wá ń kọ́?
Dókítà, ntọ́lọ́run dá sí mi lágbàdá, òun ni mò ń yan. Nígbà tí àwọn ti rí bọ́n ṣe rí, ó ti lọ́n tiẹ̀.
Nígbà tí ẹlẹ́mùú ẹnì kankan dání báyìí, abẹ́rẹ́ kan wà tá a fẹ́ fún yín, ó sì lóògùn oorun nínú. Báwo la ṣe wá fẹ́ fún yín?
Ẹ wò ó, nígbà tẹ́ bá fún mi lábẹ́rẹ́ olóorun, mi ìmú yàn kankan dání wá bí. Olú ẹ bá lọ sùn títí kí náà ti fẹ́ pè.
Ẹ má wọrí, ẹ torí pé èmi náà fẹ́ dàgbà. Ibo làdúgbò yín?
Ìmàlẹ́ fàlàáfíà.
Ìmọ̀lẹ́ ń fàlàáfíà. Ọ̀nà lèmi náà ni. Ẹ mọ nǹkan tẹ́ máa ṣe fún mi. Ẹ kọ àdírẹ́sì yín fún mi. Bóyá tí n bá ṣe tán bí, mo máa wá sílé yín láti wá bẹ̀rẹ̀ treatment pẹ̀lú yín.
Màmá retí yín o. Ṣé o, wọn náà dàgbà, wàá rọ̀ ọmọ kẹ́ ẹ.
Yes ma. Àmín mà. Àmín mà.
Ṣé o ìyá mi? Ṣé o.
Ẹ pẹ̀lẹ́ mà. Tó kẹ́ ẹ rí nọ́ọ̀sì tẹ́ bá ti dé ta.
Iṣẹ́ ọwọ́ wa kò ní tán Ọlọ́run nínú. Ìwà tí a bá wù ká rò tara wa mọ́.
Ta ni o, ẹ wọlé o. Dókítà.
Ẹ kálẹ́ mà.
Ẹ kú iṣẹ́.
Báwo lára yín mà?
Ẹ ṣé dókítà.
Yes ma.
Ṣé ẹ rí wàhálà kẹ̀kẹ́ débi?
Rárá mà, mo ti sọ fún yín pàdúgbò yìí ni mò ń gbé. Báwo ni iṣẹ́ ti jẹun?
Mo ti jẹun.
Torí tí n bá fún yín lábẹ́rẹ́ yín ṣe mọ̀ pé abẹ́rẹ́ oorun ni. Ẹ̀gbọ́n tí n bá fún yín, báwo lẹ ṣe fẹ́ ṣe tàwọn ọmọ yín yìí?
Mo sì lọ ọmọ kan tó tún mú wá fún mi pé kó máa bá mi tọ́jú wọn. Lára. Wá wá wá, wá bá mi kó àwọn ọmọ yìí lọ sí yàrá yìí. Rọra ṣe wọ́n bẹ̀. Àní kí wọ́n máa ka ahọ́n wọlé, kó túbọ̀ yọ dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀. Lọ́tọ̀, ìgbà tí mò ń sọ fún yín pé ntọ́lọ́run dá sí mi lágbádá ni mò ń yan, tí mò ń yan nìyẹn. Ṣé rí báyìí?
Ẹ kú ìtọ́jú ọmọ. Ẹ ṣe jẹ́ kí n kúkú wá lọ fún yín nínú yàrá kẹ́ lè sùn pọ̀.
Ẹ ṣeun.
Ká ronú ẹ̀ẹ̀mejì ká tó sọ òkò ọjà o. Ká ronú ẹ̀ẹ̀mejì ká tó sọ òkò ọjà nítorí ibì kan, ibì kan, ibì kan ṣá ló kọjá yá jábọ́ sí. Bí ó jábọ́ sílé, ajábọ́ sóde ibì kan.
Ẹ mọ àwọn tó wà nínú fọ́tò yìí?
Rárá mà.
Mo ṣáà rí pé ẹ ń wò. Ṣé ò sí?
Kò sí, ẹjẹ́ máa lọ.
Ibì kan, ibì kan, ibì kan ṣá ló kọjá yá jábọ́ sí. Iṣẹ́ ọwọ́ wa kò ní ká Ọlọ́run nínú. Ìwà tí a bá ń wù ká rò tara wa mọ́.
Má pẹ́ o, torí mò ń kánjú.
Ohun tí a bá ń ṣe ò ká máa rántí pé o.
Dókítà, ah, mọ́mí Bólú, ẹ káàsán wa.
Ẹ káàsán.
Yes ma.
Ẹ ra mà.
Yes ma.
Ṣé ò sí nǹkan?
Ah, kò sí. Gáàsì mi ló tán bí mo ṣe ń dáná lọ́wọ́. Wọ́n á ní kí n sáré wá ra kerosene kí n rọ́ sí stove mi kékeré yẹn.
Júmi. Ẹ káàsán.
Tó ti dá wọn lóhùn. Ó yá, ó yá, dá wọn lóhùn.
Ẹ wà, ṣé aláríyá nìyẹn? Ṣé lè? Aláríyá lẹ pè bẹ́yẹn. Aláríyá ò kì í dilẹ̀. Aláríyá ni mo fẹ́ rà náà. Òun gbà tí mo máa débẹ̀, wọn ló ti tán. So ìdí nìyẹn tí mo fi ra ilé alukoro náà pé lé.
Alukoro. Ẹ jẹ́ kí èmi náà wò.
Ẹ Júmi, ta ló béèrè ní ṣọ́ọ̀bù?
Ah. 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 Kúnlé leléyìí kẹ̀.
Dókítà, ẹ̀yin náà ń wò ó. Èmi náà ti kà á. Ẹ̀rí kò pé ayé ti dé tán. Odidi pásítọ̀ ọ̀dọ́ tóbìnrin ń kú sábẹ́ ẹ̀ lọ́tẹ́ẹ̀lì. Ẹ̀rí kó lágbára.
Bó ṣe kọ́rọ̀ ẹ̀rí náà nìyẹn. Mi wà surprise. A ó ti máa ń ṣe bẹ́ẹ̀ tipẹ́. Ọlọ́run kàn ní òṣùwọ̀n ẹ̀ ti kú nìyẹn.
Ẹ mọ̀.
Mọ̀, ẹni tí mo mọ̀ dáadáa ni. Ẹ gbà. Kúnlé.
Tí a bá ń ṣe ò ká máa rántí pé o.
Ẹ ló ta ni ẹ wọlé o. Dọ́kítọ̀.
Ẹ káàsán ní ìyá mi.
Ẹ káàsán. Ẹ ǹlẹ́.
Báwo lára yín mà?
Ẹ dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ jẹ́ kí n ṣe àyẹ̀wò ráńpẹ́ fún yín.
Báwo ló ṣe rí?
Ìfúnpá yín ti yàtọ̀.
Ah, Olúwa ṣeun. Ṣe rí? Bẹ́ẹ̀ ṣe lọ tán lánàá lọmọ mi di ọmọ mi ọkùnrin. Gbogbo oògùn tẹ́ kọ fún mi pátá, gbogbo ẹ̀ ló rà fún mi. Àná náà mo dẹ̀ ti bẹ̀rẹ̀ sí nílò.
Ẹ kú àwọn ojúbà wọn. Ẹ jọ̀ọ́ mà. Àwọn tó wà nínú àwòrán yìí, Báwo ni wọ́n ṣe jẹ́ mọ́?
Àwọn ẹbí mi ni ọkọ mi àtàwọn ọmọ ló wà ńbẹ̀. Ọkọ mi ti kú. Èmi nìyẹn. Johnson nìyẹn. Òun ló ní àwọn ọmọ méjèèjì tí mo ní wọn ò gbádùn. Àwọn ọmọ tí mò ń tọ́jú ni òun ló ní wọn.
Ọmọdébìnrin yẹn wá ń kọ́ mọ̀.
Ẹni bá fẹ́ rí yẹn arúgbó á béèrè ọkọ ẹ̀dá. Accident kan ló ṣẹlẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ lọkọ mi kú. Èmi gan mo ti délé ìwòsàn kọ́lọ̀ tó rà mí padà sáyé. Mi ò ṣáà mọ bí ọmọbìnrin bó ṣe rìn mí mọ́ bí ṣáà ṣe rí mọ́ nìyẹn.
Màmá, ṣebí Daniel lorúkọ ọkọ yín?
Mo ṣáà kọ Mrs Daniel sínú káàdì fún mi.
Rebecca sì lorúkọ ọmọdébìnrin náà.
Rebecca bá Rebecca lórúkọ ẹ̀, báwo lẹ ń ṣe mọ̀?
Ṣebí lọ́nà Ẹdẹ lẹ́gbẹ̀ẹ́ Òṣogbo lẹ ti níjàmbá mọ́tò mi?
Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ ń rí fíṣàn ní abẹ́ ńlá là?
Ẹ gbà àwòrán yìí.
Rebecca àti Johnson rèé. Ẹ jọ̀ọ́, ń bolẹ̀ ti rí?
Bàbá tí mo rò pé òun ló bí mi, òun ló fún mi. Ó sì wá sọ fún mi pé ní nǹkan bí 30 ọdún lé díẹ̀ sẹ́yìn lòún rí mi nínú igbó kan lọ́nà Ẹdẹ lẹ́gbẹ̀ẹ́ Òṣogbo. Òun ló wá sọ fún mi pé Rebecca ni mo sọ pé mò ń jẹ́ nígbà náà, kóun tó yí mi padà sí Fèyíkẹ́mi.
Lórí yín.
Ènìyàn lè jù sí ẹ.
Rebecca. Rebecca. Rebecca.
Yàtọ̀ sọ́mọ Ádámọ̀, tábàlárò jinlẹ̀, àkórè Ọlọ́run. Èrò Ọlọ́run, èrò rere ni o.
Dọ́tọ̀, ṣé pé ọmọ kò tiẹ̀ da àbúrò ẹ̀ náà ni mo pẹ̀lú àwọn ọmọ.
Lọ́jà o, ọba ara ilẹ̀, ará mi, Ọlọ́run ló ní ẹ̀san.
Kí ló wá ṣe ń bí?
Ẹ mọra yín ni.
Báwo lẹ ṣe mọ̀?
Báwo lèmi ṣe mọ ta ni? Dókítà tó ń tọ́jú mi ni. Àmọ́ nígbà tó dé bíìsì, ó ṣàǹwò píkṣọ̀, ó wá tún mú píkṣọ̀ yìí ó fi hàn mí. Àti ọ̀rọ̀ tó sọ, ó jẹ́ kí n mọ̀ pé ọmọ mi ni. Ẹ̀gbọ́n ẹ̀ ni.
Ṣé wípé tẹ̀gbọ́n tàbúrò ni wá?
Tẹ̀gbọ́n-tàbúrò ni.
Àlùsọ oko lọ́jà o, ọba ara ilẹ̀, ará mi.
Ṣé pé Johnson tó wà nínú píkṣọ̀ yìí nìyí?
Ẹ
Ará mi, Ọlọ́run ló ní ẹ̀san.
Ṣé òun ló bí àwọn ọmọ méjèèjì?
ẹ ló bá bírun, ìkan fọ́ lójú, ìkan rọ lọ́wọ́.
Ah! Mo fọwọ́ ara mi ṣera mi wó.
Báwo? Lọ́nà wo wá?
Ẹ̀mí ìdáríjì ṣe pàtàkì fún ẹ̀dá. Ọ̀rẹ́ mi dà mí lágbónú, àfi kí n fọ́ lẹ́yìn, tá bá fọ́ ẹ̀yìn tán. Kí la ó mọ̀ tó wà nínú ẹ̀yìn? Ará mi, Ọlọ́run ló ní ẹ̀san. Ènìyàn lè jù sí ẹ, ọ̀rẹ́ mi lè kù sí. Ènìyàn dá ọ lóró, ọ̀rẹ́ fi Ọlọ́run, a lè sọ ọkọ̀ lọ́jà o, ọba ara ilẹ̀, ará mi. Ṣé o ká máa rántí pé o ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí.
Madam, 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 Fèyí, Fèyí, mọ́mì, Fèyí, mọ́mì, Fèyí,
Kí ló ṣe? Ẹ bá mi gbé, ẹ gbé, ó yá hospital, ẹ gbé, ẹ bá mi gbé. Ah, ọkọ̀ mà ní ìdàgbọ́ ní.
Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Kí la ó wá sọ nígbà tá a bá dọ́run? Kí la ó wá ròyìn pé àgbèrè?
Ọjọ́ kan ń bọ̀. Ohun tí a bá ṣe ní kọ̀kọ̀ orí. Gbogbo rẹ̀ la ó kà ó, gbogbo rẹ̀ la ó sọ.
Níbo? Inú iná? Iná kìí ṣe lè tèmi.
Arábìnrin, inú iná ni ibùgbé rẹ lóòótọ́.
Inú iná? Ha! Kò yẹ kó rí bẹ́ẹ̀. Nígbà tí mo wà láyé, àìmọye ọkàn ni mo sì jèrè fọlọ́run. Kí ló wá dé?
Ẹ̀yin ọmọ ènìyàn, ẹ̀rín yín máa ń pa mí gidigidi gan. Ṣé ẹ̀yin kò mọ̀ pé gbogbo iṣẹ́ ibi tí ẹ gbélé ayé ṣe pátá báyìí ni Elédùmarè mọ̀ sí, tó sì jẹ́ wípé ó wà nínú ìwé àkọsílẹ̀?
Iṣẹ́ rere ni mo gbélé ayé ṣe. Báwo mo ṣe wá fẹ́ dèrò náà? Rárá o.
Àsan aláìlóye. Wò ó arábìnrin, ọ̀nà tí ìwọ fi pàdánù ọ̀run rẹ kò ju wípé gbígba ẹ̀san lára ẹ̀dá ọmọlàkejì rẹ. Bó tilẹ̀ jẹ́ wípé gbogbo ibi tí ó ń ṣẹlẹ̀ sí ọ lóde ayé pátá ni Ọlọ́run mọ̀ sí, tó jẹ́ wípé ire ló máa já sí fún ọ, ṣùgbọ́n ó jẹ́ aláìmoore ẹ̀dá. Ìwọ wò ó.
Níwọ̀n ìgbà tí mo ti pinnu láti máa tẹ̀lé ọ, níwọ̀n ìgbà tí mo ti pinnu láti máa sìn ọ́, ohun kan ṣoṣo tí mo tọrọ lọ́wọ́ rẹ Olúwa, má jẹ́ kí n mọ sàárè ọmọ, má jẹ́ kí n ṣọ̀fọ̀ ọmọ. Ah, irú ẹkún tí ìyá ọmọléèwé wá sùn lónìí, Olúwa má jẹ́ kí n bá wọn sùn, má jẹ́ kí n mọ bí ìkorò ọmọ tó bá kú máa ṣe ń rí lára ẹni. Olúwa, mo dúpẹ́ pé o ti gbọ́, mo dúpẹ́ pé o ti gbà, lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Lọ́jọ́ náà, Ọlọ́run gbọ́ ẹ̀bẹ̀ rẹ̀. Ìlérí ni Ọlọ́run dúró lé títí tí ìgbéyàwó rẹ̀ àkọ́kọ́ tí ò fi bọ́ sí, nítorí ìyá ọmọkùnrin náà ó ti dá májẹ̀mú láàrin àwọn àjẹ́ wípé.
Ayé ní borí ayé. Abiyamọ ìgbọ́gbé ọmọ ìjẹ. Igúnnugún sanigbárò orúkọ tá à ń payé. Òjò balẹ̀ táwa ìwé orúkọ tá à ń pè sùn ọ̀dàrà. Ẹ̀yà ayé o! Ayé o! Ayé o! Ẹgbẹ́ ìmùlẹ̀.
Ẹgbẹ́ àgbà!
Ẹgbẹ́ ìmùlẹ̀.
Ẹgbẹ́ àgbà!
Ẹgbẹ́ ìmùlẹ̀.
Ẹyẹ tó mi, kí ló wá dé o tó o fi pè pàyàwó yìí?
Ẹ ní bínú ni. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé bá a ṣe pọ̀ gbẹ̀rí àgbọ̀dọ̀ pọ̀ máa wo bẹ́ẹ̀. Ọmọ kan ṣoṣo tọ́lọ̀ fún mi tẹ́ béèrè fún ni mo wá tọrọ fún pé kẹ́ yọ̀ǹda ẹ̀ fún mi.
Ẹyẹ tó mi o. Ṣé nítorí eléyìí ló ṣe pe àwọn àgbà dìde? Tí o lè mọ̀ pé ní ò ṣe ìpàdé.
Ẹ jẹ̀bù rẹ̀. Ẹ ti mọ̀ pé ọmọ kan ṣoṣo ni mo ní. Òun náà ni gbogbo ayé fi mọ̀ mí. Gbogbo bí mo dẹ̀ ṣe ń bẹ̀bẹ̀ fún ni pé kẹ́ yọ̀ǹda ẹ̀ fún mi.
Irọ́ ló pa, kò lè ṣeé ṣe.
Ẹ dákun.
Níyì ọmọ táwa ti ń rìbọ̀ láti kékeré kí tó di àsìkò táwọn ṣe yànmú yànmú. Àwa ní ká mọ́ mú kò lè ṣeé ṣe.
Gẹ́gẹ́ bí mo ṣe tọrọ fún yín pé kẹ́ yọ̀ǹda ọmọ yìí fún mi. Tẹ́ ẹ bá ti lè yọ̀ǹda ẹ̀, gbogbo ọmọ tí ọmọ mi bá bí, ó jẹ́ ọkùnrin, ó jẹ́ obìnrin, ìbá mi bí ọmọ, ẹ̀yin lẹ ní.
Ẹyẹ tó mi, ó dá ẹ lójú.
Bẹ́ẹ̀ ni ìyá.
Àṣẹ gùn.
Àṣẹ ẹlẹ́yẹ.
Àṣẹ ìmùlẹ̀. Àṣẹ ẹlẹ́yẹ.
Àṣẹ ìmùlẹ̀.
Àṣẹ ẹlẹ́yẹ.
Àṣẹ ìmùlẹ̀.
Èrò Ọlọ́run èrò rere ni.
Pásítọ̀ tí ó yẹ kó fẹ́ sí kejì jẹ́ ìkan nínú àwọn òmùgọ̀ ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n lérò pé àwọn lè máa tan Ọlọ́run jẹ bí àwọn bá ń tan àwọn ọmọ ìjọ. Ọlọ́run sì ti gbèrò àti fi ṣẹ̀sín ní gbangba tí òun kò fẹ́ kó ṣe alábàápín nínú rẹ̀ tí ó fi fi ìyapa sí àárín yín. Ṣèbí ìwọ náà ti rí i kà nínú ìwé ìròyìn gbogbo ohun tó ṣẹlẹ̀ sí.
Ẹnì kẹta tó yẹ kó fẹ́ tí Ọlọ́run ti mọ̀ pé ìtìjú ayérayé gbà yóò jẹ́ fún ọ ní ìgbà tó o bá mọ̀ pé tẹ̀gbọ́n-tàbúrò ni, ṣùgbọ́n kàkà kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ti fún ibùsùn olóore.
Wo arákùnrin yìí.
Ẹ dẹ́rò pé ibi ni bọ́lọ́run bá gbàyọ̀ tó lè mú ẹkún wá o. Ọmọ Ádámọ̀ ṣe la rò pé ibi ni. Èrò Ọlọ́run èrò rere ni o.
Nǹkan tó yàn látọ̀run nìyẹn. Tí ìbá fún ọ ní ìbàlẹ̀ ọkàn, ṣùgbọ́n pàdánù rẹ̀ nítorí pé o yàn fúnra rẹ̀. Ọ̀gá ògo sì ti fi ta ọ̀rẹ́ rẹ̀ Moyọ̀ ní orí.
Mímọ́.
Ṣé bí afọ́jú ni ẹ̀yin ọmọ ènìyàn, ẹ ò sì lè mọ̀ nígbà tí búburú bá ń ṣiṣẹ́ rere fún yín tó mú ọ pa kádàrá àwọn ọmọ ọlọ́mọ. Yàtọ̀ sí pé ó sọ òkò sọ́jà tó pa ará ilé, ó tún ṣe àkóbá fún gbogbo iṣẹ́ rere rẹ̀, èyí tó mú ọ pàdánù ọ̀run.
Ó yá, máa lọ, máa lọ, inú iná ni ibùgbé rẹ, máa lọ.
Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàbámọ̀ fẹ́ bàbá, ṣàbámọ̀ rẹ Ọlọ́run, tàbá láròjinlẹ̀ ẹ̀dá òmòore Ọlọ́run.
Àkókò kan lọ. Ẹ fi tọrọ. Yes, sir. Ṣé bó lẹ́yìn ti jẹ́ sókù? Ọkọ̀ òkú ni àbẹ̀gbọ́n òkú àbábúrò? Ẹ bá wọrí gbogbo yẹn sílẹ̀. Ẹ bá wa páàkì, ẹ bá wa páàkì.
Ẹ páàkì, ẹ páàkì. Bẹ́ẹ̀ ni wọ́n páàkì gan. Ó jápò rẹ̀ sí, àbójẹ́ gàrí fún.
Bọ̀ bàbá, ẹ ní sùúrù. Ẹ rí nọ́ọ̀sì tó lọ kó yín wá yẹn, á ti bá wọn sọ̀rọ̀.
Ẹ mọ̀ pé èèyàn tó bá sara ọmọ olóye tá a máa ń sáàjì ká tó wẹ̀.
But ẹ sà, ó wọ́n ti pọ̀ jù mí báyìí.
Ṣé ìwọ ò gbọ́ gbogbo tí kan sọ̀rọ̀? Ibi ìyàtọ̀ sí mọ́tò jẹ́jẹ́ pé tó òkú bá wà bẹ̀ lẹ́nu jẹ́ mẹ́ta yóò wú pépé báyìí. 24 hours ní sábà jẹ́nẹ́tò àbí ṣiṣẹ́.
Ṣé rí nǹkan tó dé lóní ká wá mọ̀ wò? Bó nǹkan ṣe wà fúnra ẹ̀, she's a qualified doctor.
Ẹ gbanu ẹ pa lẹ́nu rí yín mọ́. Qualified doctor kí ni ṣe tí ò jìra rẹ̀? À ń sọ gbogbo ẹ̀, à ń sọ gbogbo ẹ̀. Ẹ̀yin náà wò báyìí. Ó ṣé ẹ máa gbé lọ?
Owó pọ̀ jù. Ríran ni.
Ẹ mú owó wájà rẹ̀.
Ọ̀gbẹ́ni dá wa lóhùn.
Ẹ gbé.
Ẹ wo. Ẹ wo. Ẹ wo.
Mo fáwẹ̀rẹ̀ wo. Mo fáwẹ̀rẹ̀. Òkè wàlẹ̀ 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 wàlẹ̀. Mr. Tai mọ́lọ.
Ọ̀gá.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi tí. Bàbá ẹ mọ́ lọ omi.
Ọ̀gá, ẹ súnmọ́ wọn. Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ súnmọ́ wọn, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Èmi ò wọ́n lé rí ọ.
Ọsùnmọ̀.
Fúlọ́dà súnmọ́ gidi. Mr. Tai tó gbé yín wá. Mẹ́lọ.
Ẹ bá mi handle, ẹ bá mi.
Kándù kiri kándù lọ wá bẹ̀. Ẹ wá ẹ ti sẹ́sẹ́ yẹ ọkùnrin orí táyì.
Wọ́n bàbá jọ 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 lọ sórí náà. Èmi ò rí pé eléyìí jọ fà.
Mo wá fẹ́ kí gbogbo wa mọ̀ pé bí ọ̀rọ̀ rere ṣe wà, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àpáàdì náà wà. Ẹnì kọ̀ọ̀kan wa yóò sì tọwọ́ ara rẹ̀ níbi tó bá fẹ́. Ẹ wo ibi tí ì bá parí ìrìnàjò mi sí, tí kì í bá ṣe àǹfààní tí Ọlọ́run fún mi. Mo fẹ́ kí gbogbo wa mọ̀ pé kì í ṣe gbogbo wa la lè nírú àǹfààní tí mo ní yìí. Tí Ọlọ́run bá fún mi ní àǹfààní yìí, mo bá ti wà lọ́run àpáàdì báyìí. Ah! Ẹ tún wá wò ó. Yàtọ̀ sí pé n bá fi ọ̀run àpáàdì ṣeré jẹ, ṣé bí mo tún jèrè iṣẹ́ bí mi láyé, mo tún sọ ọ̀pọ̀ lọ́jà, mo tún ta bára lé. Ẹ wo bí mo ṣe ṣe ayé Johnson àbúrò mi. Ah! Ẹ jẹ́ ká ṣe rere. Ẹ jẹ́ ká ṣe rere.
Ṣé wá rí báyìí? Ṣé ẹ rí? Gbogbo ohun tí a bá ń ṣe láyé yìí, kí a máa rántí wípé gbogbo ohun tí a rò kó pamọ́ ní ojú ènìyàn, gbangba ni ní ojú Ọlọ́run. Gbogbo ìwà tí a mọ̀ wípé kò dùn mọ́ Ọlọ́run nínú tí à ń wù ní ìkọ̀kọ̀, ẹ jẹ́ kí gbogbo wa ká lọ kọ̀ ọ́ sílẹ̀. Tó bá tilẹ̀ ń wò wípé ọmọ kékeré ni ọ́, àsìkò sì ń bẹ fún ọ, àsìkò sì ń bẹ fún ọ. Tó bá rò wípé ó di ọjọ́ ogbó, tí ọjọ́ ogbó bá dé bá ọ lójijì.
Ọ̀nà wo ló fẹ́ gbé gbà? Kò sí ohunkóhun tí o rò pé o lè ṣe níkọ̀kọ̀ tó rò pé ó gbè. Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti sọ fún wa, ó ní èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀.
Èrò Ọlọ́run yàtọ̀ sọ́mọ ènìyàn. Èrò Ọlọ́run yàtọ̀ sọ́mọ Ádámọ̀. Tàbá láròjinlẹ̀ àmúrí Ọlọ́run.
Tí a bá ń ṣe ò ká máa rántí pé o ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi àti ẹ̀yin àbúrò mi. Orúkọ tèmi ni Ìyáàfin Yẹmisí Alákìjà. Èmi ni mo ní iṣẹ́ yìí. Èmi náà mo tún kọ orin tó wà nínú ẹ̀. Wá dúpẹ́ lọ́wọ́ yín bí ẹ ṣe farabalẹ̀ tí ẹ bá mi wo eré yìí. Mo sì mọ̀ pé bó ṣe wù kó rí, ẹ ó ti rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́ nínú ẹ̀. Mi ò wá fẹ́ kẹ́ ẹ lérò pé eré yìí àwọn Christian nìkan ló ṣe fún mi. Rárá o, gbogbo ẹ̀dákẹ́dá tó bá ti gbà pé ọ̀run wà, òun ni eré yìí wà fún. Lọ́jọ́sí, nígbà tí mo ṣe Èbúté Ayọ̀, gbogbo yín náà lè gbóríyìn fún mi. Tẹ́ ẹ pè mí nílé, tẹ́ ẹ pè mí lóko, tẹ́ ẹ yìn mí. Bẹ́ẹ̀ náà lẹ ṣe fún mi lórí àwọn orin ẹ̀mí mi náà. Ṣé tọlọ́run alágbára, ṣé ti agbo ijó yìí, àbí ti Èbúté Ayọ̀ soundtrack tí mo ṣe sórí késẹ̀tì. Ẹ pè mí, ẹ mú kínú mi dùn, ẹ wú mi lórí, ẹ ṣé gan-an. Ọbẹ̀ tí mo dẹ̀ tún ṣẹ̀ṣẹ̀ wá ṣètò, òun náà leléyìí báyìí. Ẹ ti tọ́ wò, ṣó dùn, ṣó lóyin, àbí bo ló kù díẹ̀ káàtó sí? Ẹ wo nọ́mbà tó wà níwájú mi, mo fẹ́ kẹ́ ẹ máa pè mí sórí ẹ̀. Èrò yín lórí ẹ̀, mo fẹ́ kẹ́ ẹ máa sọ fún mi. Ẹ ṣé gan-an, mo dúpẹ́ o. Àmọ́ kí n tó wá máa lọ, mo wá fẹ́ fi yé wa pé àwọn ẹ̀dá ò lè ṣe kán má ṣẹ̀ wá, ṣùgbọ́n ẹ má jẹ́ ká fi ọwọ́ ara wa ká máa fi gba ẹ̀san. Lóòótọ́, èrè ẹ̀san tí yín, ó lè má rí bí tèmi ṣe rí nínú sinimá yìí o. Ṣùgbọ́n gbogbo ẹ̀dá tó bá ti bímọ láyé, àbí tó sì rò pé òun ò bímọ, kó máa rò wípé òun ò tí ì mọrú ẹ̀ṣẹ̀ tọmọ òun ó ṣẹ̀, àbí irú ẹ̀dá wo lọmọ òun lè ṣẹ̀ táwọn yẹn bá wá gbẹ̀san ń kọ́. Ẹ̀dẹ̀ tí wọ́n máa mọ̀ wípé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sí ẹ̀dá láyé, òun ni Ọlọ́run mọ̀ sí. Ibi ń ṣiṣẹ́ fún ire, ire dẹ̀ ń ṣiṣẹ́ fún ibi. Ṣùgbọ́n èrò Ọlọ́run lórí wa, èrò rere ni o.
Ọlọ́run yàtọ̀ sọ́mọ ènìyàn. Èrò Ọlọ́run yàtọ̀ sọ́mọ Ádámọ̀. Tàbá láròjinlẹ̀ àmúrí Ọlọ́run. Èrò Ọlọ́run èrò rere ni o.
Ṣàbámọ̀rè Ọlọ́run, ṣàbámọ̀rè Ọlọ́run, ṣàbámọ̀fẹ́ bàbá, ṣàbámọ̀rè Ọlọ́run. Tàbá láròjinlẹ̀ ẹ̀dá òmòrè Ọlọ́run. Èrò Ọlọ́run, èrò rere ni o.
Èrò Ọlọ́run yàtọ̀ sọ́mọ ènìyàn. Èrò Ọlọ́run yàtọ̀ sọ́mọ Ádámọ̀. Tàbá láròjinlẹ̀ àmúrí Ọlọ́run. Èrò Ọlọ́run èrò rere ni o.
Bọ́lọ́run ń ṣeré, ẹ̀dá rò pé ibi ni. Bọ́lọ́run bá gbàyọ̀ tó lè mú ẹkún wá o. Ọmọ Ádámọ̀ ṣe la rò pé ibi ni. Èrò Ọlọ́run, èrò rere ni o.
Èrò Ọlọ́run yàtọ̀ sọ́mọ ènìyàn. Èrò Ọlọ́run yàtọ̀ sọ́mọ Ádámọ̀. Tàbá láròjinlẹ̀ àmúrí Ọlọ́run. Èrò Ọlọ́run èrò rere ni o.
Bọ́lọ́run ń ṣeré, ẹ̀dá rò pé ibi ni. Bọ́lọ́run bá gbàyọ̀ tó lè mú ẹkún wá o. Ọmọ Ádámọ̀ ṣe la rò pé ibi ni. Èrò Ọlọ́run, èrò rere ni o.
Èrò Ọlọ́run yàtọ̀ sọ́mọ ènìyàn. Èrò Ọlọ́run yàtọ̀ sọ́mọ Ádámọ̀. Tàbá láròjinlẹ̀ àmúrí Ọlọ́run.